Ta ni ẹ?
Èmi ni. Ló dé sílẹ̀kùn látẹ̀kàn.
Bẹ́ẹ̀, ọkọ mi, mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀.
Come on, hurry up now.
Yes.
Kí ni tí Jésù sọ lórí àgbélébùú?
Ó parí.
Ti parí.
Ẹ baby, mo ti ń bọ̀.
Ó kọ́ ohun tó ṣe kìnìún mi ò yé mi. Ah. Hello?
Hello, Radionic. Ah, orúkọ mi ni Madam K, ṣàlàáfíà ní sá o. Ẹ jọ̀ọ́, mo wá sí ibẹ̀ yẹn lánàá, wọ́n ní ẹ̀sìn shop.
Ah, tèmi ẹ̀ bá sí ṣọ́ọ̀bù wọn ìbá mi.
Mo wá rí ara àwọn nọ́mbà tí ẹ kọ sára lẹ̀kùn, ìkan nínú ẹ̀ ni wọ́n fi ń pè yín.
Ah, abájọ. Èmi náà sáré pé nọ́mbà tí mo rìsífù yìí ṣéèfù rẹ̀.
Ẹ ná gbogbo ẹ̀ náà ní tí ọ̀bà ti sílé wọn ń bá wọn. Ẹ jọ̀ọ́ sà, tẹlifíṣàn ilé wa ló bàjẹ́. Òun ni mo ṣe wá wá lánàá pé ká lè mọ̀ gbàtà bá máa gbé wá tẹ máa bá wa tún ṣe.
Léyìí tẹ́ ti ní nọ́mbà mi rẹ̀ nídìí àti stress ara yín mọ́. Ọkọ̀ ẹ̀ka ìpè mí ni pé ń gbóhùn aráyé òkun wá bá yín ṣe mọ́lé.
Kò ní ìdíkà gbé wá.
Bẹ́ẹ̀ni, mò ń ṣe home service.
Ẹ máa ṣe home service. Ah, that's nice.
Bẹ́ẹ̀ni, mò ń ṣe home service, home service. Ah, èmi fẹ́ràn home service ju kọ́ ń wá ṣọ́ọ̀bù lọ.
Ẹ nígbà tí a sọ pé ẹ ṣe home service sí, ẹ̀jẹ̀ má bínú sá o. Ẹ jọ̀ọ́, ṣé tẹ bá wá, tẹ bá ti wá tẹ̀sẹ̀ kan tó bá bàjẹ́ ń bẹ̀rẹ̀ lọ rà, ẹ bá wa ṣe àbí? Ìyẹn náà dáńgbà yẹn. Ó dáa. Ṣé nọ́mbà yìí ni kí n send address sí? Ó dáa, màá send address. Ìgbà wo lẹ máa wá sà? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Èmi dé tí tèmi náà bá ti rí àdírẹ́sì yín, màá gbá yín láago pé mo ti rí. Màá lè sọ fún yín tí bá ti wà lójú ọ̀nà.
Ó dáńgbà yẹn, màá máa retí. Ẹ ṣé gan.
Alright, ẹ ṣeun, ẹ ṣeun, thanks for patronation. Kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun.
God bless you. Àwọn eléyìí mọṣẹ́ ń ṣe o. Ẹ̀ rédíónìkì á wà parí iṣẹ́ ńlé.
Mọ́mì, ta lẹ ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Rédíónìkì tí mo sọ pé mo lọ ṣọ́ọ̀bù ẹ̀ lánàá tó sọ pé mo ṣẹ́ dáadáa yẹn, mo wá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, mi ò bá. Ara àwọn nọ́mbà tó wá kọ sára lẹ̀kùn kan náà ni mo wá mú, ni mo wá fi pè ń sìn. Mo wá sọ pé tẹlifíṣàn wá ní fault.
Òkè pé kó wá gbé, àbí?
Ẹ ó tẹ̀ wá sọ pé ó máa ń ṣe home service. Ó ní kò ní ìka gbé wá, ó lè máa wá bá a ṣe home service nílé.
Kò ní ìka gbé wá, ń ṣe home service.
Ẹ ó lóun máa ń ṣe home service. Àwọn ọmọ pé ó bá gbọ́ pápá àwọn eléyìí mọṣẹ́ ni. Ayé ìsìn èèyàn ò nídìí pé gbọ́dọ̀ wá gbéṣẹ́ báyọ̀ ní ṣọ́ọ̀bù. Irú nísìn mo mọ̀ pé home service tó máa ṣe, owó ẹ̀ máa pọ̀ ju ká lọ ṣe ní ṣọ́ọ̀bù ẹ̀ lọ. Ọgbọ́n tó dá nìyẹn. Ọmọ pẹ́ ní yàrá lògùn gbé àwọn èèyàn tó bá mọ business pàápàá ló máa ń ṣe business wọn láyé ìsìn, eléyìí mọṣẹ́ ni.
Baby, mo travel lọ láǹsìn. TV tó yẹ kó bá mi fix, ó bá mi fix ẹ̀. Tó bá lọ tán, èmi nìkan nínú ilé, kò ní sí TV, kò ní sí nǹkan kan tí màá máa wò. Kó dáná.
All right, honey, I'm so sorry, okay? Very early tomorrow, kí n tó máa lọ. Máa pe technicians kó wá bá wa wò. That's a promise.
Okay, thank you. Ilé kan máa wà boring ni, inú ìwé ìrántí náà gbà tó máa dé.
You could use your phone for a while before tomorrow morning.
Fóònù máa ń sún ọ̀run. Tó bá yá ń sìn ní gbogbo ojú mi máa máa ṣomi, gbogbo ẹ̀ máa wà blurry. You're tired of using the phone. At least èèyàn lè wo TV ní nìkan.
You could play some games on your phone.
Don't like games.
Máa pè ṣe yí lọ́la kó bá mi pè tí màá rántí gan. Technician yẹn kó bá mi pè.
Baby, baby, ṣe mọ́tò yìí? Ah, baby, wọ́n náà ọ̀ kéré ọ bá di o.
Ah, mi ò ṣe gómówó ní òsì lọ́wọ́ onítọ̀hún.
Baby, ṣe mọ́tò ọ̀gbìn débẹ̀ o.
Ọlọ́run oṣù ọ̀.
Àgbà rìsífà ni wọ́n náà. Mo ní fún ọ báyìí lọ́wọ́ rìsífù ẹ̀.
Etí òye ni wípé ojúlógbó ìsàlẹ̀ yẹn gángan ò gbó.
Ẹ̀yin ìsàlẹ̀ olèmí náà wà fọkàn sí. Èyí tí mo fẹ́ ṣe next báyìí nísìn, Ń tẹnu bọ̀ yámọ̀ pọ̀ ni.
Má ṣe yẹn, má ṣe yẹn.
Ìyẹn ni wọ́n ń dùn. Àwọn ìyá yín ti yarí wọn láwọn ọ̀sẹ̀ ń fẹ́.
Ọ̀sẹ̀ fẹ́ tì. Ìyá tó bá tẹ́ fẹ́ yẹ kò sówó lọ́wọ́ ẹ̀.
Ẹ màá tó gbé ọ dé cloud nine láìpẹ́.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Kí ni gbogbo eléyìí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló rí? Àmọ́ ní kí ló rí, kí ló yẹ lẹ́nu?
Kí ni nǹkan tẹ̀ ń ṣe ń bẹ ta lélẹ̀?
Àlejò mi ni. Kí ló jẹ lójú ẹ̀ tá à ń ṣe?
Ọmọ gan o, bí bàbá mọ jẹ́ sí ọ, ọ sáré orí mi lórí ẹsẹ̀ ìyá rẹ̀ sórí bàbá bá tó ń ṣètò dọ́kítà ara wa ni.
Ẹ̀dùn náà, ṣé mò ń lálàá ni? Wọ́n mi ṣe ẹ̀rí pé child abuse eléyìí ni ọmọ kékeré lélẹ́yìí náà kò ní ògbọ́n rẹ̀ náà.
Mọ̀dá.
Eléyìí ṣẹlẹ̀.
Ọmọ kékeré lélẹ́yìí.
Ọmọ èké orí ẹ̀ bàjẹ́ ni. Ọmọ gan o, táwọn side abuse. Èmi tó ń gba pátá ń di ìyá rẹ̀ ní side abuse. Kí ni sọ wọ́n yìí?
Mo rò pé tí ẹ fẹ́ yẹ.
Desire.
Ó fẹ́ pa sọ́ ni. Èmi ló bá
Ṣọfẹ́ máa ń sọ̀tà àlejò mi ni.
Ó tún gbé mi lẹ́lẹ́kejì mọ́ dáràn. Ó ń gbé mi. Ṣé wò lè yín lélẹ́yìí ni?
Ṣọfẹ́ máa ń sọ̀tà àlejò mi, Desire, ṣó wà ókè?
Mọ́mọ́ tí ń ṣe ọ́.
Are you normal? Wọ́n bèrè kí ló ń ṣe é, kí ni ìṣòro ẹ?
Mọ́mì. Ah, mi kò sọ pé àmì mi sọ pé ẹ dojú tì mí ni o, mi lè sọ bẹ́ẹ̀ ni o. Ah ah. Imagine.
Ó lójú ti àwọn fámìlì bàbá ẹ, ọmọ ọ̀ràn kíran, ọmọ lásán èkejì ajá.
Pálapàla ń sọ àwọn ọmọ ìsá. Wọ́n ti fọkàn sí rádaràda jù. Ẹ̀yin nìkan lẹ́nu máa gbádùn ayé káwọ̀ ìyá yín ọmọ gbádùn ayé.
Kò dẹ̀ mọ́ pọ́jà ìwà ṣọ́ọ̀bù mi, ọjà ò tí ì túká.
Àní irú àwa ìlàlẹ̀ faru tírélà yín. A máa fà yín long life and prosperity, a máa wọ́n mọ̀ fún wọ́n báyìí. Gbogbo táwa bá ń pọ̀ sí i lálọ́jọ́ orí yóò sì máa gùn sí. Àwọn ọmọ ìgò.
Ọjọ́ tí a máa kúrú.
Ẹ tó bá kúrú kò kúrú. Ẹ̀yìn.
Gbàgbọ́ rádaràdà ẹ̀ pọ̀, oṣù bàbá lọ pléètì. Tó bá ẹ lẹ́nu kò dáa o.
Mo fọkàn sí.
Má la pléètì o.
Àwọn akẹ́kọ̀ọ́ sọ kínní kan tán láìpẹ́ yìí. Ní kẹnu bọ̀ yá mọ̀ pọ̀ ni. Tẹ́kọ̀ tí bá ti ń lọ ní báyìí, ọrùn yìí mọ̀ fagídí yọ ọrùn nínú ìwé
Ìgbẹ́ lórí burúkú lónìí tó ṣèjì kan yín ẹ̀ máa ká. Àwọn yẹn èèyàn máa ré lórí díẹ̀ díẹ̀.
Tó bá ká gbogbo eyín iwájú ètò ti yọ. Tí bá ṣe bébì èyí ní ṣe yín mi. Tí wọ́n ṣe is baby báyìí tó ọmọ fọjá.
Ẹni ẹ̀ máa papò ìyá àpò ọ̀sán.
Èmi.
Ọjọ́ òní mọ́mí wá dé báyìí? Ẹ́ lọ́mọ tó yẹ pé kò lè rí mi gan níta kó kẹnu sí mi débi tó bá bá mi sọ̀rọ̀ níyà o. Mọ̀mísí wá gbé wá lé, wọ́n á ń ṣèrànú ilé, wọn ò tiẹ̀ wá lójú tì mọ́ rárá. Ṣé mọ̀mísí mi lè lè ṣá? Àbí kí ló ń ṣẹlẹ̀ báwọn náà máa ṣàánú mi? Irú ọmọ kékeré bẹ́ẹ̀ ni mọ̀mísí ń gbé wálé.
Ọ̀nà mi ni iṣẹ́ mi ni ọ̀nà mi ni orí fi rán mi ni.
Ilé àwọn ìwé ló jìnnà.
Ọlọ́pẹ́ jẹun lọ.
Ìwọ torí ẹ pé sá.
Sórí.
Sọ́ọ̀mù pé ń tọ́ sọ tọ́nu sọ́ọ̀mù kan mẹ́tì àtì mi.
Ó mẹ́tì àti ẹ̀.
Ọlọ́run mẹ́tì àti Ọlọ́run mẹ́tì Ọmọ ìwà Ọmọ ìwà
ẹ̀. Ọlọ́run mẹ́tì àti ẹ̀. Ọlọ́run mẹ́tì àti ẹ̀. Ọlọ́run àfojú ẹ̀ ráre. Ẹ sọ kíní kan fún ẹ. Sórí mo wá kí ẹ ń lọ ní. Sórí mo sì tó ń tẹ̀lé kákàkiri yẹn. Jẹ́ kí orí ẹ pé. Mo sọ fún ẹ. Jẹ́ kí orí ẹ pé kò fi yá mi sílẹ̀ lọ́rùn.
Mix up.
Fi wọ́n sílẹ̀, má bá wọn má kí má yẹ fún ẹ pẹ̀lú yẹ̀ mi mọ́.
Mix up ti wà.
Mix up ti wà àbí?
Èmi ò tẹ̀lé ìyá rẹ̀ ká.
Mi ò dá ẹ mọ̀.
Mo mú yẹ jáde ni, wọ́n gba pátá ń di ìyá rẹ̀. Ọkọ ìyá rẹ̀ mo jẹ́.
Níyà tèmi.
Ọkọ ìyá èèyàn sì rí. Bàbá èèyàn ni.
Kò ní dáa fún ẹ.
Bàbá ìpín ńlá.
Kò ní dáa fún ọ ní sórí rẹ pẹ̀lú kò sọ́dọ̀ sí yẹn. Ìwọ ọkọ̀ ìyá tèmi.
Ọkọ ìyá ẹ̀ mo jẹ́.
Ah, màámi, ah, màámi, bàbá.
Bàbá mo jẹ́. I'm your stepfather. Ibi tó ti jáde lábẹ́ yẹn, mo gba pátá ń di ìyá rẹ̀ wọ̀ bẹ̀.
Ẹjọ́ ẹ̀kọ́. Ṣé o lè rí mi lọ́nà kó bá mi sọ̀rọ̀?
Ah, mo ti máa ń
Ṣé o lè rí mi lọ́nà kó pè mí kó sọ bá mi kó ah ò mọ̀ sí ah.
Àwọn òbí wọ́n máa ń forí kó ègún ọmọ wọn máa fi ń kó lọ ọ̀run tó máa fi ń easy stress àwọn ọmọ. Nítorí yẹ kí wọ́n máa gbà níyà rẹ̀ ń bọ̀ gbà.
Ègún yẹn ló máa pa ẹ́.
Ègún tó yẹ kí kó yẹ kó máa jà ọ́ ní jà yà rẹ̀ lọ́wọ́ Tinubu.
Ègún yẹn ló máa pa ẹ́.
Wọ́n bá mi fa.
Ègún yẹn ló máa pa ẹ́ sẹ́. Ó yá súnmọ́ mi kó fọwọ́ kàn mí.
Ọmọ tá mọ̀ ní mi.
Mo wá kí èmi kan mọ̀ gbóró.
Ìgboro Ìgboro sáàdì.
Èmi kan mọ̀ gbóró. Ìgboro ni létí ṣálá.
O lè jáde tán.
Mo wá kí ẹ ń lọ jẹ́sí kíkan fún ẹ. Mo wá sọ fún ẹ for the last time. Tí wọ́n sọ pẹ̀lú wọn sí mi. Kó rìn kó rìn kó rìn kó ṣe síwájú olè ọ̀lẹ.
Ayéré ní rẹ́yìn lóko, ọ̀nà ní rẹ́yìn ìtìtàn tí ìyá yín ò fi kú báyìí, màá sì máa gba pátá nìyẹn.
Ó yá.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Lójú èmi àti ẹ ó yá.
Tọ́lá tẹ̀lé, màá fọ́ ìtẹ́ o.
Ó má wọrí sẹ́. Àṣebọ́ tó fọ́ orí bébìnrin èmi á sá fún wọn.
Ọmọ ọlọ́jẹ́ sí mi.
Bí ẹ̀dá fọwọ́ kàn mí.
Ọmọ ọlọ́jẹ́ sí mi.
Wọ́n bá ti bí ẹ̀sẹ̀ fọwọ́ kàn mí.
Mo máa ti ń dùn ọ́. Ní ti ń dùn ọ́ ní mo fi bú ọ.
Aṣọ òtí Aṣọ òtí ẹ̀ lé olóṣì yẹ.
Èmi mo gba pátá nìyẹn. Gba pátá nìyẹn.
Wàá dẹ̀ rí mi wò bí ìran.
Sórí, ìtí ayé ń gbà ló ń wọ̀ lójú.
Olórí burúkú. Ọmọ erí
Ojú ẹ lórí ẹnu ẹ ò ní kàn bẹ̀.
Onísórí
Ojú ẹ lórí ètè ò ní bà ń bẹ̀. Ìyá yín
Onísórí rẹ. Onísórí olórí burúkú àgbà ẹ̀ máa wọ erí ọ̀lẹ. Má lọ ṣiṣẹ́ olóṣì.
Ẹjọ́ iná ọkọ̀ màmí náà ló fà á. Lórí burúkú máa bóyá rí. Kò ní ṣoríire.
Là ń yẹ pàmì fún yín gbàdá nìyẹn Ọlọ́run. Ẹ ká
pẹ̀lẹ́.
Ọ̀gá wọn ní àràǹdí wọn lọ sí home service.
Home service. Èmi ò mọ̀ pa home service, gbogbo wọn yẹn ò tiẹ̀ kàn mí bọ̀, mo kàn fẹ́ ṣe tẹlifíṣàn nígbà wọn náà máa dé.
Ǹjọ́ ìṣẹ̀lẹ̀ ni pé nígbà tí ẹ̀jẹ̀ jẹ́ ọkọ jẹ́ obìnrin, ọ̀gá wọn tètè wá bá yín, ẹ fi nọ́mbà yín lẹ̀, wọ́n wà lẹ́pẹ̀ yín pé ẹ̀ lọ́ oyin bọ̀dọ̀ tá yín o, torí máa jọ́bìnrin o, home service wọn láti dènà lẹ́yìn.
Ẹ wo ẹ̀gbọ́n, bóyá kẹ́yìn ṣàlàyé fún mi dáadáa, èmi ò understand nǹkan tí wọ́n.
Ṣẹ́ẹ̀rí nǹkan tó ń sọ, ẹ lè má gbọ́ dáadáa. Nǹkan tó ń sọ ni pé ọ̀gá wa wọn ò sí nílé, ẹ̀yin o, ẹ fi nọ́mbà yín sílẹ̀, tí ọ̀gá tó bá ti wá dé, àwa máa ṣe kí ni, àwa máa pè yín, ọ̀gá máa bá yín ṣe home service tí ẹ fẹ́ ṣe.
Mi ò ṣe home service, mo fẹ́ ṣiṣẹ́ ni.
Ẹ wọ́n wà bá yín tẹ́lẹ̀ ni.
Kí lẹ fẹ́ ṣe gangan náà? TV. Ẹ dúró, irú TV wo?
Plasma.
Ètò máa ń wú lẹ́yìn àbí ètò máa ń ranjú mọ́yàn wájú yẹn, irú ò lẹ fẹ́ ṣe gangan? Kò sí ètò ọ̀gá ò lè ṣe o. Ọ̀gá lè mú látẹ̀yìn, ọ̀gá lè mú TV yín náà, ọ̀gá lè mú láti wájú, kò sí ètò ọ̀gá ò lè ṣe.
Ẹ má worry nípa ẹ̀, tí ọ̀gá yín bá ti dé, èmi máa padà wá, wọn á bá wọn fúnra.
Àbẹ máa dúró dé wọn ká bá yín pé wọn. Ọ̀gá máa dé ń sìn o.
Àní máa padà wá sí.
Ẹ̀ẹ́. Ọ̀gá ti bá débẹ̀.
Olórí burúkú lọ̀gá wa. Torí
ọ̀gá wa ṣòfò dànù.
Wọ́n látàrí òkun náà. Débi náà bàbá ọdún tábìlì. Kí ikú dànù wo ànísọ́lọ ní ìsìn. Nọ́mbà nọ́mbà wo kíní ó dàbí home service.
Ẹnu ẹ sàn. Ẹnu wo ni wọ́n fẹ́ fi sọ fáwọn yẹn? Ṣé ó máa ráhùn sọ̀rọ̀ ni?
Wọ́n ṣe bẹ́ẹ̀ bá ọ̀gá.
Ẹnu ẹ sàn.
Desire, báwo ni?
Mo wà okay.
Ṣé wà okay? Mo wà pa. Mọ́mì náà ńkọ́?
Àwọn náà wà.
Ah, kí ló ní fẹ́ rí mi fún tó lè jẹ́ ká sọ lórí fóònù ní àgbà táwa tó ríra?
Mo ń sọ̀rọ̀ orí fóònù.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wà tí mọ́mì jà ni?
Ṣèbí tó yẹ pà ń jà ni kò bá dáa. Àmọ́ ẹ̀wọ̀n nǹkan tí mo fẹ́ sọ yìí, mi tí wọ́n mú ìfẹ́ sọ because ọ̀rọ̀ yẹn wúwo gan. Ó wúwo gan.
Ẹ àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní kò sí bí ọ̀rọ̀ ṣe wúwo tó, èèyàn lè fọ̀bẹ bu ẹnu náà ló máa fi sọ. Kí nìkan tó ṣẹlẹ̀?
Tẹ bá ní nǹkan tí mọ́mì ń ṣe.
Kí ni mọ́mì
Tẹ bá rí nǹkan tí mọ́mì ń ṣe. Tẹ bá mọ ọmọ kékeré tí mo sì gbé kiri ń sìn. Ọmọ kékeré. Ẹ rẹ́rìn. Ọ̀rọ̀ yóò máa fọ́ ni.
Like, kò let me get you right. Wọ́n ń gbé ọmọ kékeré kiri, baby àbí ṣé ọmọ wọn bí ni?
Nǹkan tó fi lè mú mi kí n kúrò nílé ní táìmì kí n máa sábà kí n máa bá yín. Mi sí mi o. Mi ò sí mi o. Bí mo ṣe délé, mo bá wọn sí àti bọ̀bọ̀ yẹn tó ń ṣe ra nínú ilé, mo sọ wọn, mo sí kí ló tẹ̀sán wọn, wọ́n bẹ̀ sí ńlá, kò sí nǹkan tó sọ fún mi tán lé ní.
Ọ̀rọ̀ ẹ̀ ò tí ì yé mi.
Mo ṣe ní kí sáré kí wọ́n bá yín o, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó le ní o.
Tó wá pàrọ̀ ta ló sọ fún mi, màá nírọ̀ ni wọ́n kì í bá bẹ̀ jẹ́. So mi lè sọ pé irọ́ ló ń pa because o lè máa parọ́ irọ́ ńlá báyìí mọ́ mọ́ mi. Lẹ́nu ìyá tèmi tí mo mọ̀ tó tọ́ ọ dàgbà, mi ì bá wà burúkú lọ́wọ́ wọn rí.
In fact gan, ọmọ yẹn gan, tẹ́ ẹ̀ bá jẹ́ set, ẹ máa jọ ọmọ yẹn lọ.
Ah. Ọjọ́ ni mọ́mí bẹ̀rẹ̀ gbogbo yẹn, ìwà tí wọ́n wù nígbà tí wọ́n wà yẹn kéré, àbá sì gbà onídàdí wa ti kú tí wọ́n wù bí ikú ni tí wọ́n ṣe kú ṣe yìí sí ìtọ́ tí wọ́n á ń dàgbàlagbà tó kọ̀ yẹ kó máa gbàdúrà fún wa, kó máa jẹ oúnjẹ ọmọ wọn wá nígbà yẹn làwọn ṣẹ̀fẹ̀ wọn máa ṣerú wa.
Do I know? Ah.
Mo kàn tó máa ṣe ìbá ní ká máa jọ lọ́sìn bọ̀ ó ní kan tí mo fẹ́ ṣe lọ́la.
Ẹ jẹ́ à máa lọ.
Àmọ́ oko kí n wo oru kí wọ́n wà rò pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà la máa fi ṣe. So bí a bá ti jù ẹ lọ́la tí máa ti ṣetán ní ọ́fíìsì, màá wá yọjú sí wọn. Màá bá wọn sọ.
Bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tomorrow is tomorrow.
Má worry.
Ọ̀la lọ̀la ń jẹ́ o.
Ọ̀rọ̀ tó fẹ́ àmójútó lọ́rọ̀ yìí. Ṣòrí tá a bá ti wá bá wọn sọ tán bá wa gbọ́. Ṣé mo mọ bí o ṣáà mọ bí tí bọ̀bọ́ yẹn ń gbé?
Mo mọ ṣọ́ọ̀bẹ̀.
Mo mọ ṣọ́ọ̀pù ẹ̀.
Mo mọ ṣọ́ọ̀bẹ̀.
Ẹ ó ti tán. Màá fi yé bọ̀bọ́ yẹn pé nǹkan tó jẹ́ ká gbé ẹ̀ ń tọ̀ máa fi hàn. Ládùúrà àwọn obìnrin tó wà ń ta, àwọn ìyá tó wà ń ta, táwọn kò fẹ́ ṣe ìranù òun kò ṣe lọ wá síta tó wá jẹ́ mọ́ sí tèmi máa bá o ṣe orí burúkú yẹn. Ó fẹ́ sọ wọ́n di ṣúgà mọ́ mi kó máa gbó lọ́wọ́ wọn. Kò sí wàhálà, a máa yanjú ẹbí sí lọ́la.
Ẹ wò ó better o, ojú ń tì mí o, ojú ń tì mí o, nǹkan bẹ́ẹ̀ ṣe rí mọ́yàn o.
Nǹkan tó ti ń lójú tó lọ lẹ́nu
Ẹ̀múṣẹ́ wa kẹ́múṣẹ́ wa.
Hello, baby.
Nǹkan tó ṣe yìí ò dáa náà ẹ́. Ó dẹ̀ jáde ńlé láì jẹ́ pé ó bá mi pé ẹni tó máa ń fix TV. Ó dẹ̀ promise mi lánàá ò ṣe nǹkan kan, you just left like that.
Oh, I'm very, very sorry. My bad, I'm so sorry, okay? Má bínú. Ọ̀pọ̀ mo rush out ni.
Báwo ló ṣe máa gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé èmi tí mo jóbìnrin ń sìn ni kí wọ́n á fi orí máa ru TV káàkiri ni, àbí kí n ṣẹ̀ṣẹ̀ lọ máa wáyàn tó máa bá mi fix ẹ̀?
So bá mi wá technician so that kó ṣí owó gbígbé pẹ̀lú owó tuntun ṣe mọ̀. Agbára Ọlọ́run máa ká. Just let me know the amount.
Ẹ máa lọ, ó dà nǹkan ní máa ń rí bí radionic kan around the second street níbẹ̀. Mi wàá mọ̀ bóyá ó máa ṣe TV, but máa lọ bèrè lọ́wọ́ ẹ̀, ó yẹ kó mọ̀. Alright there, ó ṣe, later, love you.
Home service ó pọ̀ nílẹ̀ bí ẹ̀pẹ́ o.
Ibi abájá ayé dé o, ayé àmọ́ pàjẹ́ ayé ò ní fàájì, ayé ò ní fàájì o. Ẹ káàsán o.
Ẹ wá sà.
Ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́ sà, mo nídìí èèyàn tó lè bá mi tún TV set mi ṣe ni.
Ẹ mo ń ṣe TV náà. Kì í ṣe rédíò nìkan ni. Àwọn rédíò nìkan tí wọn ò ní level, àwọn náà máa ń fèsì rédíò nìkan. Nígbà wọn bá sì kó rédíò lẹ okùn tí wọ́n máa jẹ. Èmi ń ṣe rédíò, mo ń ṣe TV, mo ń ṣe stabilizer, kọ́dà mo ń ṣe fáànù, mo tún tún AC ṣe.
Oh, good. Okay, so TV ni mo fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ tí wàá TV yín ti bàjẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ah, mo ń ṣe TV.
Ẹ ṣe TV.
Mo ń ṣe TV.
Oh, okay. Èmi ò mọ̀, ẹ má bínú o, because ó yẹ kí n gbé wá, àmọ́ ọkọ mi ò sí nílé, ó travel, so kò dẹ̀ sí mo fẹ́ máa gbé TV mi mọ̀ bóyá ẹ lọ́mọṣẹ́ tó lè wà lọ́ba mi yọ mí nílé yọ fúnra mi.
Ó yé mi dáadáa. Kò pàpà kóbìnrin oru TV kọ́ mọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ayé ọmọbìnrin pé kí ló ṣe TV yìí ni.
Exactly.
Sẹ́rí kò dáa, ní tó bá ti bàjẹ́ nulẹ̀ yẹn, jẹ́ kan ṣe mọ́nú ilé. Torí tó bá ti bàjẹ́, tó máa ń gbé káàkiri, àwọn ayé ó tètè mọ̀ pé bọ́n ṣe wà wọn ò lọ́wọ́ tá wà yìí o, wọn ò ní TV tí ń ṣiṣẹ́ mọ́. So ti èyí, wọ́n rí pé gbókùn TV bọ́ta ni, wọn ò ní rí pé gbé tuntun wọlé. Àmọ́ ní tèmi ó ṣe lélẹ́yìí, èyí ni wọ́n mọ̀ọ́sẹ́ mi, bàbá bá yín ṣe mọ́lé.
Ẹ máa bá mi ṣe TV yẹn nínú ilé?
Bẹ́ẹ̀ni.
Ilé ọ̀dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Oh.
Mo ń ṣe home service, àwọn èèyàn sì mọ̀ mí mọ̀, iṣẹ́ tí mo yàn láàyò ni.
Home service.
Ah.
Wow, but that's good. Instead téèyàn tẹ̀ máa fi yọ máa gbé kiri.
Ẹ̀ kárí pé ní nọ́mbà mi ní nọ́mbà náà kan yẹn kan pè mí ni pé ah.
Kẹ máa bọ̀, kẹ wá bá mi ṣe.
Kí n máa bọ̀, màá sì máa bọ̀.
Oh, okay, no problem. Ìgbà wo lẹ máa wá ráyè wá sà?
Tó bá ti jẹ́ gbó ti yọ rẹ̀ nì, kárí pé ẹ fẹ́ ní ìsinmi ìsìn máa ṣe.
Ó yá, ó yá, let's go. Tẹ́ bá.
Mo tiẹ̀ láìkí bẹ́ẹ̀ ṣe ń dọ́gbọ́n pọ́n mi lé pé ah, fẹ́dà ẹ̀kọ́ ga mọ̀ ń bá sọ̀rọ̀ wọ́n wá fẹ́ rẹra wọ́n lẹ̀. Ọlọ́run ni. Ṣé rí ọ̀rọ̀ kan wà ní ọ̀rọ̀ Ọlọ́run pé rẹ́ra rẹ̀ lẹ̀ kọ́lọ́ lè bàgbé ọ̀gá. Èmi fẹ́ràn kí n mọ rẹ́ra mi lẹ̀ mélòó lára mi.
Okay. So ibẹ̀ yẹn lẹ ti máa wá ṣe báyìí?
Má ṣe é mọ́lẹ̀.
Ah, okay.
Mo ń bá àwọn èèyàn ṣe mọ́lẹ̀.
Oh, okay.
Àìmọye TV oríṣiríṣi tó bá jẹ́ ní kọ́ńbọ̀dù náà ni tí máa ń ẹ̀bà àwọn TV oní kọ́ńbọ̀dù tí máa ń yọ̀dí ẹ̀yìn, a máa ń ṣe mọ́. Ká ní pé tààrà ògiri náà máa ń rẹ̀ mọ́lé.
Ah, okay. All right. Ẹ máa bọ̀ ń gbà yẹn, ẹ ṣe.
Ẹ ní sùúrù fún ẹjọ́, one sec. Mo fẹ́ pe ọmọọṣẹ́ mi.
Okay.
Mo ti sọ́ọ̀bù ọmọ sòfò. Mo ti ránṣẹ́ ti pé mi mọ olórí kórí làwọn ọmọ tó wà ń ta ní tí wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n kàn fẹ́ gbádùn ni.
Ah.
Hello?
Yahoo everybody fẹ́ ṣe.
Hello? Ẹ̀ẹ́, mo ń bá sọ̀rọ̀ tó fi mí bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. Orí rí ó pè. Ṣé kò yẹ kó ti dé? Láti bí mo ti rán látẹ̀kan. Ọ̀yá mo ti ń jáde. Ìwọ àtolórí kórì kejì rẹ. Ẹ máa wẹ̀ wá di ṣọ́ọ̀bù mú. Kí àtẹ́ni sáwọn kọ́sọ́mà dáadáa tó bá wù yín kẹ́ mọ́ gbé mọ́ wọn sẹ́gbọ́. Lábẹ́ bó tilẹ̀ wù kórí kí kọ́sọ́mà òkú yín ẹ tún máa bẹ̀ wọ́n ni. Customers are always right. Kí mo wí? Ọ̀yá wọn jáde. Mo fẹ́ lọ sún service. Ọ̀dà. Ẹ̀ ìyá Sáìdì, mo fẹ́ lọ sún service o. Màá dé tán. Ọ̀dọ̀ yín jìnnà àbí tòsí ni?
No, kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀.
Ọlọ́run ò rí mọ́ wà pẹ̀lú yín. Ìfẹ́ mọ irú TV tó bá jẹ́, ìfẹ́ mọ iye sáìsì rẹ̀, ìfẹ́ mọ sáìsì TV yín.
Okay.
Kò sí tí ì lè ṣe, mo lè ṣe 52 inches rí. Kí ló ti àkọ́kọ́ ẹ̀yìn ọkọ yín kan?
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ó travel, kò sí nílé. Ṣé bí nǹkan tó jẹ́ kí n bọ́ síta máa lọ wá technician fara mi ni.
Ọ̀tọ̀ ni ẹ sọ bẹ́ẹ̀, ọkàn tèmi ọ̀pápọ̀ ni. Tèmi bá ti dẹnu iṣẹ́ ṣíṣe ni mo ń fẹ́ ṣe.
Torí ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jàre iṣẹ́ ni mí. Ọlọ́mọ wa sí wàhálà go ṣáíkò tó ṣiṣẹ́ títí tí tó jáde láyé. Wọ́n fọkàn ṣiṣẹ́ gan. Àwọn kan wọlé rò pé ń ṣe tẹlifíṣàn.
Ẹ wo nǹkan tó ń ṣe TV yìí pọ̀. Alákọ̀ọ́kọ́, bó ṣe wà yìí, tẹ bá tàn, ó lè máa tàn.
Switch yìí ti bàjẹ́ nù.
Ẹlẹ́ẹ̀kejì, ó lè máa ṣiṣẹ́ lọ lẹ́nu iṣẹ́, á kàn déédéé paná.
Ó ní di service ni.
So oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
N ti ń ṣe kínní yìí pọ̀, n ti ń ṣe pọ̀. Ìyẹn níbi láti dáwọ́lé ni.
Bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìmí ìwọ̀n wà kàn máa gbé akàndédé, ẹ mọ̀, picture máa wà blurry, ò ní rí nǹkan kan, a máa ṣe bla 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 bla, ó kàn máa ṣe rubbish.
Àbí kò tiẹ̀ mọ́ Wọ́n ṣe bla bla bí ọ̀rẹ́ mi kan.
Èmi nìkan dẹ̀ ni mo máa ń wà nílé most times.
Ẹ mọ̀ bọ́rìn.
Ẹ nà yàn tí wàá ní rẹ́ni kejì bíi tẹlifíṣàn, tó ó wà really boring.
Ọ̀dà, ẹ̀yin mi náà fọkàn ṣiṣẹ́ gan, màá bá yín ṣe.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ̀wọ̀, ẹ ṣàbá mi ṣe. Tí ọkọ mi bá dé gan, kínú ẹ dùn pé mo rí ṣe dáadáa. Nǹkan tí ò lè ṣe kóhun tó lọ yẹn, èmi dẹ̀ ti wáyàn tó ń ṣe.
Ẹ̀hẹ́n, màá bá yín ṣe.
Bá mi ṣe dáadáa.
Òṣìṣẹ́ ni mí.
Àwọn irinṣẹ́ yín tẹ gbé wálẹ̀ kan nígbà ó
Màá bá yín ṣe, abániṣe ní Olúwa.
Ọ̀rọ̀ mi kọ́ láti lè Ọlọ́run mi pa mí o. Kí n tẹ̀ wá ní owó kan ní ìsìn, kí n lọ ra ráìsì 30, ẹ̀wà 20, màkàrónì 10, pọ̀nmọ́ kẹrin kan kọ́ jẹ́ 120. Kí n ta yín kí wọ́n tó dé. Ọlọ́run ṣàánú mi o.
Ẹ alpha, ọ̀gá ńkọ́? Nǹkan tó ní kí n lọ rà ni o, ó súnmọ́ ìtàn rán mi, ṣùgbọ́n ó jìnnà sí èyí tí mo rí. Òun mo ṣe ní kí n wá bá wọn, bóyá kí n ra èyí tí mo rí.
Àánú ẹ̀wọ̀n tèmi, ọwọ́ yẹ kó ọmọ ọ̀gá ta ní tó ní ọ̀gá wa kan ti dìnà sí ṣọ́ọ̀pù, wọ́n ti wá tún mọ́ ìyàwó olélé tó ní obìnrin kan wá pè wọ́n ní ìtòyìn pé wọ́n máa ń gbádùn kí ìyàwó olélé kí wọ́n lọ, kí wọ́n tẹ̀lé wọn kán lọ sí home traffic, home traffic. Wọ́n ti lọ sí home traffic tó ní tẹ́ wá tàn kankan fún ọ tí wọ́n bá ní làákà ẹ̀mẹ́sí tó ní ọ̀gá wa, wọ́n fi nǹkan kan pamọ́ fún wa lórí ọ̀rọ̀ home traffic, wọ́n fi jẹ́ pamọ́ fún wa ṣọ́ọ̀ṣì ẹ̀kọ́ ní tẹ̀.
Ẹ kí wàá ní kí wàá ń tiẹ̀ pẹ̀lú tọ̀gá? Kí ló kàn tiẹ̀?
Ẹ̀kọ́ náà jẹ́ òde fírídọ̀mù ni tó mọ̀ pé bí wọ́n ṣe lọ́jọ́ ń ta pìtì iṣẹ́ tó yẹ ká mọ̀ kámi àti ẹ̀ka tọmọ̀ wọ́n fi pamọ́ fún wa ni. Sẹ́kọ̀ọ́ yẹn káwọn náà mọ̀ tẹ̀lé wa lọ sí home traffic. Wọ́n wá sọ fún ọ̀gá pé ká máa lọ sí home traffic tó bá rí bí wọ́n tẹ̀lé mi bí ẹran bí ajá tó jẹ́ kó ní tẹ̀.
Sórí, ó ti máa ń wà lọ́kàn mi tipẹ́. Kí ló dé tó fi jẹ́ pé ọ̀gá wọn kì í jẹ́ ká wa ká tẹ̀lé wọn lọ ṣe home service, tó yẹ pé àwọn nìkan ló máa ń dá lọ?
Ìwà àwọn èrè tọ́jà máa ń wù náà kùn. Ó yẹ kó o ti wò pé ọ̀gá fi ó fi jẹ́ pamọ́ fún wa ní tó ní jẹ́mi wá tọ́ fún ọ. Tí wọ́n bá nínú àkẹ́mi nínú àkáǹtì ní ọ̀gá bá ti dé nìdí á lọ protect dágbé kìíní tó yẹ bẹ̀rẹ̀ láti pé iná kan clean o, we no go clean. Ọ̀gá wa, we need to know what is doing.
Àpẹẹrẹ o, ṣé ìwọ ni wàá ṣàgbé síwájú ọ̀gá tí wàá máa gbé káàkiri gbogbo àdúgbò pé we no go gree, we no go gree?
Èmi mi àti ẹ̀rọ tó ń kọjá á jọ pé kìíní ni á jọ pé ká ní pọ́ǹtù ni.
Nítorí èmi o, mi ní bẹ́ẹ̀ pín ní ẹ o. Tó bá máa jẹ àbí bó ṣe wà yìí, mo ti rí pé ọpọlọ ẹ ti wò pé ibí yìí o ò fẹ́ ṣe graduation. Wọ́n á yẹ pé ibí làwọn ọmọ ẹ máa bá ẹ. Àwọn ọmọ tó bá bínú ẹ ni o, mi ì mọ̀ ń pa ẹ, ìwọ ló mọ̀ yẹn o.
Àánú ẹ̀ tèmi, ó yẹ kó run tí mò ń tàn, ó yẹ kó rùn, ó yẹ kó rùn.
Kí ni mò ń rò? Kí ni mò ń rò?
Kò kúnú.
Kí ni mò ń rò?
Kò kúnú. Àáfi wọ́n fi jẹ́ pamọ́ ní tèmi mọ̀ tún. Ní tí mo mọ̀ ni wọ́n fi jẹ́ pamọ́ fún wa.
Wisdom. Bóyá bíi pé ọ̀gá wọ́n fi iṣẹ́ pamọ́ fún wa.
Tí mò ń tọ́nu náà, ó ń ka pìǹtì yẹn kankan, èmi kan fẹ́ lọ́ máa ṣe báyìí.
Wisdom.
Ó ń ka pìǹtì yẹn ni ọ̀gá wọ̀ pé wọ́n máa ń rí owó bẹ̀, wọ́n máa ń gba 1,332,000 1,000.
Ọ̀tọ́ dẹ̀ nìkan tó sọ ọ́, ọ̀gá ń fi iṣẹ́ pamọ́
Wọ́n fi iṣẹ́ pamọ́ fún wa ni home traffic yẹn kankan ni ọ wà.
Ga ọ, ọ̀gá Radionic. Bẹ́ẹ̀ ṣe ròyìn ara yín gan ni mo ṣe bá yín.
Irú èyí ara rẹ̀ lọ́bẹ̀. Iyì ọmọlúàbí náà nù. Ká sọ̀rọ̀ èèyàn bẹ́ẹ̀, ká sì bá bẹ́ẹ̀. Ó ti yẹn wá, ẹ rí i pé ìwọ̀nba ni tí mo rọra fẹ́nu sọ nígbà tẹ́yìn gangan dì mí, ẹ rí i pé rere lolúwa.
Ah, ẹ wo gbogbo àwọn ibi tọkọ mi gan ò lè gbé mi dé, ẹ ti gbé mi kọjá bẹ́ẹ̀.
Ah!
Èmi máa ń tọpinpin gbogbo àrẹ́nà, wọ́n sì máa ń tọpinpin gbogbo kọ́nà.
Ẹ̀tọ́.
Èmi ráyè, èmi ò ní tí mò ń fi nóro. Ọkọ yóò ronú bùkátà àtàwọn nǹkan kan tẹ̀yìn gangan nídìí. Ẹ̀wọ̀n pé mi ò rẹ́dí àti gbọ́ bùkátà yín. Ẹ wá fọkàn ara yín balẹ̀, ó ti yé yín báwọn. Ẹni ọba mọ̀nà là á tẹ̀lé. Èmi tẹ̀ sí ń tẹ̀lé yẹ tún sọnù mọ́nú ayé.
Ah, àmín.
Ẹran mò ń fọwọ́ sọ, kì í ṣe egun.
Egun náà ni.
Àmọ́ lẹ́ran nu ẹgbẹ́ bóyá ló pọ̀ á ní pé egun nìkan Ẹ̀rí pé ẹran náà rẹ̀.
No, ẹ tẹ báyìí.
Ṣé wàá gbádùn sábìsì mi abẹ́ gbádùn rẹ̀?
Ẹ service ìyá ẹ jọ̀ọ́, ẹ má máa ṣiṣẹ́ ṣọ́ọ̀bù mọ́, home service nìkan ni kẹ́ máa ṣe. Ẹ fún irú àwa nìkan.
Professional ni mi.
Ah, professional ni yín lórí bẹ́ẹ̀dì o.
Ìdán burúkú ni mí. Tẹ́ bá ń gbọ́ professional gogogo gbé wọn landicap wọn jojojo, èmi ni professional producer.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín, àmín.
Ọlọ́run á sa agbára yín lọ́tún.
Àmín.
Ẹ máa mọ̀ ṣe lójú wa.
Àmọ́ tí kì í mọ́tàn yìí, Ọlọ́run kọ́ ni mo ń fún yàn sí irú nǹkan báyìí. Ọlọ́run ti dá wa dáadáa, àwa fẹ́ balẹ̀ ọba jẹ́. Èṣù lábẹ́ pé kọ́lọ́ kéṣù fún wa sí. Èṣù ní èṣù lọ́wọ́ àbí àìní gbogbo nǹkan tá à ń ṣe yìí ní tí mo ṣe fún yín tẹ́ gbádùn ẹ̀ tẹ́ fi yìn mí, èṣù ní tì yín.
Èṣù ló ń tì yín.
Èṣù náà wà ní kẹ́ wàá bá ń bẹ̀ kó tì mí pa sọ́dọ̀ yín, ọkọ yín kí n wà yẹn pa.
Wọ́n á wà ẹ̀yìn pa. Wọ́n á wà.
A ò lóko, a ò lódò, rédíò ní kì í jẹ́ àwa lẹ̀ ó máa bá, àwa lẹ̀ ó máa rí. A máa ń ṣe TV, à ń ṣe rédíò, àtúnṣe fáànù, à ń ṣe sábláìsà mọ́.
Olè, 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 olè.
Ṣé tó lè bá wọnú ilé, ṣé ibi tán máa lọ nìyẹn?
Wọ́n ràn mí jọ mí lójú, mo fọkàn sí ni. Kí ló tún dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ní dé? Kí ni kò ṣẹlẹ̀? Kókò àti àwọn máa sùn, kọ́kọ́ máa kọ̀yìn síyàwó, kó máa hun bí ẹlẹ́dẹ̀.
Ọmọ ọmọ já wọn pa ni, àti pé nǹkan tó yún mi rí mi ṣẹlẹ̀ ní mẹ́ta, kọ́lọ́n kò ṣàánú mi ni.
Ojú ẹ̀ rí, mi ò gbọ́ bí tí rédíónìkì ti ń wọlé lóròrò rí. Gbogbo àwọn rédíónìkì tí mo mọ̀, 2, 3 o'clock ló máa ń close. Èyí tó bá níṣẹ́ tó pọ̀ lọ́wọ́ ló máa close ní 5. Àti pé àwọn èèyàn ò ní time láti lọ máa tún tẹlifíṣàn, lọ máa tún rédíò ṣe mọ́. Èèyàn mélòó ló ń gbọ́ rédíò? Oníkálukú kan ló ní fóònù tán ti ń ka gbogbo nǹkan.
Wọn wá tún tẹ́lì ṣe.
Wọn ò tún TV ṣe.
Tí tẹ́lì bá ti bàjẹ́, wọ́n ń ju gbó ni.
Àwọn tó ń lo ṣáàpù ò pọ̀ mọ́ àti Toshiba.
Tó ṣe tó sórí ọ̀tún lónìí sí àti àìsẹ́ǹsì tó ń ṣe tó ṣe wá sí wá sí àti pàápàá kọ́ńtrátì kan mo ṣe gbà lẹ́nu ní mẹ́ta yìí. Iṣẹ́ ti pọ̀ gan. Ẹ̀yìn mọ́ṣúárì wọn ti fún mi kọ́ńtrátì. Ẹ̀yìn tó bá ń sàmì àwọn òkú irú wọn ti ṣe 10 years ago, wọ́n ti dá mọ́ṣúárì lẹ̀. Òkú kọ̀ọ̀kan náà fún ní peace of mind. Wọ́n gbé rédíò sódì orí wọn, wọ́n tan rédíò. Gbogbo rédíò ọdọọdún ni wọ́n máa ń lò tiwa rust. Ètò tó wá fẹ́ lò, wọ́n ti wá kó fún mi kí n tún ṣe 129 ní rédíò tí mò ń ṣe lọ́wọ́. Mo ṣẹ̀ṣẹ̀ dórí bíi mélòó mo tún ṣe, mo ti lose count lẹ̀ bá mo máa sọ fún un. Rédíò tí mo ṣe pọ̀ bí lórí burúkú. Kí n tẹ́ mọ́ bá lose count, bóyá kí n sọ nọ́mbà tí mo ṣẹ̀ ṣe fún ọ lọ́la. Léyìí tó túmọ̀ sí pé màá sì jókòó tí iṣẹ́ mo ń ṣe. O rí gbogbo ọwọ́ mi gan ti rọ̀ ni. Sórí pé mi lè náwó sí ọmọ ni. Wọ́n ti rẹ̀ mí.
Òkú ń gbọ́ rédíò.
Ah, èmi kan ti rò ó, mo ní tí bá ti parí iṣẹ́ kí n béèrè lọ́wọ́ sí àmàlù wọn ni. Ṣé bí wọ́n sọ pé ẹni tó kú tí ẹ ti tán, ẹni tó kú ti kú, èwo làbúrò mọ́ play rédíò fún òkú? Àmọ́ kí wọ́n dà pé mò ń challenge wọn. Wọ́n lọ gbéṣẹ́ mi lọ fẹ́ lómi, mo yà fẹnu mẹ́nu fètèmétè àti oníyàn sista olódó ẹmu yàn rí ọbẹ̀ rí.
Ẹ̀yìn ìgbà tí ọwọ́ ẹ̀dẹ̀ ti rọ̀ tó lè ṣe nǹkan kan. Mi lè ṣe nǹkan tó bá wù mí, wọ́n kò kára dúró.
Àní káì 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 káì, wọ́n mọ ọlọ́bẹ̀ strong room nínú power house. Káì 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 káyì, ẹwò ìyàwó lè, ẹwò ìyàwó lè, ẹwò ìyàwó lè. Màá gbé ìgbà tí lẹ́yìn àlàyé tí mo ṣe fún ọ, tẹ́ kọ́kọ́ túká lè rán náà, túká túká lè rán. Lẹ́yìn àlàyé tí mo ṣe fún ọ, tó bá ní làákàyè tó lè lọ sí pé àti gbẹ́rọ̀ sọ̀pọ̀lọpọ̀ ti rí ọkọ rẹ̀ tó ń plan àti pa mí kò lè máa fọkàn mi tí n bá já ọ lábàrá lọ́pọlọ, ó lè lọ sí mọ̀ sáré káàkiri. Ìyàwó kò lára mi. Wọ́n gbàgbé o, same blow náà ni o. Mo ti gbá orí tó dákú o, jọ o, tó bá dákú wọ sẹ́gbẹ́ kan ni. Ṣé ti ń dùn ọ́ ni? Ṣé ti ń dùn ọ́ ni?
Ibi orí ọyàn ló ti ń le.
Ní kí ni dídí rìn àgbà? Yàrá ló ní wọ́n lọ sí. Káì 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 káì, àbájọ ìjọba bá ti ń bó síbọ̀ náà lọ́mọ sọ pé ẹ jẹ́ kí wọ́n bá yín fáwọn yọ nípìn yín kó lè jáde síta.
Òsì níbi òsì tí bẹ̀rẹ̀ òwò ìyàwó ilé ìsinsìnyí ìyàwó ilé tí màá fún Ọlọ́run pa, màá fún Ọlọ́run pa, màá fún Ọlọ́run pa búlì ní tó ń ṣe yìí o.
Ibi torí ẹ̀ ni mi ṣe bọ́ bá lọ́tọ̀.
Òfin sọ mí dẹrú.
Pé kò lè fi yín tu látẹ̀yìn.
Ní gbogbo ìgbésí ayé yẹn mi ò gbé mọ́ gbogbo àmì yín já pátá àmì yín tú brown. Mo ti sọ pé kọ́lọ́run kó fi búnú ayé mi. Ọlọ́run jẹ́ kó ní breast cancer o. Ṣé bí nítorí ẹ̀dá ṣe máa ní kóbìnrin ọmọ bọ́ bra? Àwọn ọmọ ìsín wọn ṣe kókó wọ bra mọ́ rárá. Tó bá jí làárọ̀ kùtùkùtù báyìí tó kù tẹ́yìn orí kó tó tó 12 èèyàn lè rí 40 tó bá tẹ̀ gbé sáìdì Àgègè tó ti ẹ̀ ọkọ̀ mọ̀ bá wí torí kí n lè súnmọ́ tó bá fi bra lẹ̀ kí n bọ̀ bọ̀. Tí gbogbo ẹ̀ bá dàwọ̀ bí tó bá dàwọ̀ oorun bí ráìsì jẹ́ kó yẹ pé sinmi.
Lọ́wọ́.
Ó kàn mí kí ni tó bá gbọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ó ti ń wú.
Máa dá ọ lẹ́sẹ̀ lójú o. Kí ni wú? Kí ni wú? Ó jẹ́ gàrí tó kú omi. Máa dá ọ lẹ́sẹ̀ lẹ́nu.
Ní kí ni?
Ó yá, o ti ṣe méjì àbí ẹlẹ́ẹ̀kẹta làjẹ́ ǹjẹ́ tán. Wọ́n fẹ́ kónú dá lójú mi àbí? Ó yá, túnṣe. Túnṣe. Tó máa bí ọ̀rẹ́ túnṣe.
Má fọwọ́ bò.
Ó yá, túnṣe.
Kí ni wàá ṣe? Kí ni kí tiẹ̀ ni? Ọmọ kékeré ni mí jàre láì ṣe pé bí opó ni mí. Fi mí lẹ̀ jàre.
Ìmọ̀ jẹ́ ọmọ ọ̀la, ó jẹ́ ọmọ kékeré, ó jẹ́ ọmọ kékeré. Tí n bá rí lókèétì ẹ̀ nǹkan.
Mo bá rí lókèétì.
Tó ní lè mara
Ẹ máa lọ ra igi, máa lọ ra ke.
Mo tírénì ẹ̀ nígbà.
Not you.
Màá gbá ọ lẹ́sẹ̀ lójú. Màá gbá ọ lẹ́sẹ̀
Èmi gan fẹ́ kú.
Kí ni ìtumọ̀ gbogbo àpàrà tó ṣe?
Kí ni mo ń járò tóbi lọ́jọ́ Monday ni?
Láàárọ̀ kùtùkùtù tó yẹ kí n mẹ́sẹ̀ mi títì kí n lọ lè ṣiṣẹ́ kó tilẹ̀ pupa.
Ẹ̀hìn, tó bá sọ pé ó ya wèrè, tó bá sọ pé ó rí ẹ̀ dàrú, èmi gán sọ pé mo sínwín, ó ṣe títí ẹ lóru ni, èmi náà dẹ̀ wà fẹ́ ṣe títí èmi láàárọ̀ báyìí. Òru nìkan ń ṣiṣẹ́, àwọn èèyàn gidi la máa ń ṣiṣẹ́ tiwa láàárọ̀. Nǹkan kan ẹyọ kan ni mo béèrè lọ́wọ́ ẹ, ṣé ẹ tó ẹ fún mi gẹ́gẹ́ bí ọkọ lórí mi? Bá mi lájọṣepọ̀, jẹ́ ká jọ wà, jẹ́ kí n tí mẹ́sì wà láàrin èmi àti ẹ, mi ò ṣe jù yẹn lọ. Early morning tea náà, ìyẹn náà máa ń sweet.
Ẹ ṣé nítorí ń ṣe gbogbo tó ń ṣe?
Òun ni.
Láàárọ̀ kùtùkùtù wá yẹ ká sí, sọ yẹ ká sí láàárọ̀ kùtù.
Àárọ̀ kùtùkùtù yẹn gbogbo ló máa ń sweet jù. Tẹ́lifọ̀dì inú wa tá a ti fọnù, ká fi ooru ẹnu oúnjẹ àtọjọ́ kejì kí gbogbo wa ká kẹ́ni wá bùtì ká kíìsì ká ṣe gbogbo ẹ̀. Báyìí pé kí èèyàn dẹ̀ kíìsì ni, fọwọ́ ra àyà mi kó o dẹ̀ wọlé, kó o fẹsọ̀ wọlé, kí ó ní kálukú ká má ṣèṣe.
Kọ́ tí wọ́n sì ń lè ṣe kí wọ́n ṣe wọlé. Tó bá ti ṣe ó ti tán.
Ẹ o ò ṣe o jáde ni.
Ó yà sọ.
Mo máa ṣe láàárọ̀ ni wọ́n á ṣàkó lórí ibi.
Àtúnṣe fáànù, àṣe stabilizer mọ́.
Apá.
Ẹ̀múṣẹ́ wa, home service, iṣẹ́ mi ni, ọ̀nà mi ni, iṣẹ́ mi ni, ọ̀nà mi ni, orí fi rán mi ni.
Ọlọ́run, ta ni mo ṣe tí mo fi wá padà lágbàkó ọkùnrin bíi tapá báyìí? Aládùnwó ọkọ ló mọ kékeré ara mi. Ah. Apá máa nà mí o, apá nà mí o. Ọmọ kékeré ara mi, gómìnà jòjòdè ti gbé lójú mi, ibi tí yóò ti fẹ́ bá ẹbí jẹ́. Ọkọ bá mi ò jẹ́ mi o. Ọ̀nà ọkọ mi mò ń ṣe o. Ọkọ mi mò ń ṣe Ọlọ́run, ọkọ mi mò ń ṣe.
Mọ́mì, a fẹ́ wá rí yín ni.
Ṣé kò sí?
Mọ́mí, àwọn ọmọ yín ló ń bá yín sọ̀rọ̀, kí ló tẹ̀ ń lejú mọ́ wa?
Ojú mi lẹ́yìn wò ni, níta bá fẹ́ sọ ni kẹ́ sọ.
Because ó ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣàǹbá wa ṣe tẹ́lẹ̀. Àìpé ẹ ti mọ nǹkan tá a fẹ́ sọ.
Kí ló kàn mí pẹ̀lú níta fẹ́ sọ? Nítẹ̀yìn bá fẹ́ sọ ni kẹ́ go straight to the point now.
Desire ló sọ̀rọ̀ kan fún mi. Ìgbà tó sọ fún mi, mo ní láéláé pé ìyá tèmi ò tó tó èmi dàgbà ní ọ̀nà tó tọ́. Wọn lè wúrú wa yẹn láyé.
Ìwà wo ló sọ pé mo wù ó?
Ó sọ fún mi, ó ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ẹ̀ ń wo àwọn ìwà kan tí ò bójú mu.
Wọ́n á ní mi nígbàgbọ́ pé kí n kọ́kọ́ bí yín náà. Ó ní ọmọ kékeré kan ló ń tẹ̀lé yín àbí lẹ́ ń tẹ̀lé lẹ́jọ́ ìtàn mi pé tí a bá wò ó yẹn gan bí age mate la máa jọ jẹ́ ọ̀ kí n jù lọ. Ah, mo ní àwọn ẹ fírúwà ìtọ́ àdàgbà mi ò dẹ̀ bá lọ́wọ́ yín. So ṣé wàá jẹ́ nísìnyí old age lẹ́ wàá máa wò pé nǹkan yẹn lẹ́ fẹ́ máa derive fantasy bí ọjọ́ yìí. So mo ti jà fún yín lẹ́yìn, mo ní pé mọ́mísì tèmi o, she can never do that.
Bá dé sí rẹ̀, orí ni àbò gbọ́.
Ṣàlàyé kan tó ṣàlàyé.
Náà mo fẹ́ sọ nǹkan tí mo rí náà ni mo sọ fún wọn. So.
Tó rí àbí tó gbọ́?
Nǹkan tó fojú ara ẹ̀ rí tó rí bó ń ṣẹlẹ̀ kì í dẹ́ ṣọmọ kékeré, mọ́mì.
Jẹ́ kó sọ̀rọ̀. Kí ló tó ń gbé lẹ́yìn ẹ̀ tó ń bá sọ̀rọ̀? Kí ni problem yín ná? Ṣé wà ókè? O fẹ́ máa gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀ ni? Ó dí lòun ni kò lè sọ̀rọ̀ ni. Okay now, for your information, tó bá ní mo date èèyàn, ó ti yé ń sìn. Ẹ jọ, kí ni ìṣòro yín pẹ̀lú mi? Kí ni wàhálà ilé ayé yín pẹ̀lú mi? Ẹ wáyé yín, mo wáyé tèmi ni. Òwò dẹ̀ ń fowó lọ́rùn. Ọmọ tó ń múnú mi dùn, tó ń fún mi láyọ̀, tó jẹ́ káyọ̀ mi máa kún, ẹ wá ń complain tálẹ̀ yín. Age is just a number.
Mommy, I don't get it. Are you confirming to me that òótọ́ ni gbogbo nǹkan tó sọ fún mi pé òótọ́ lẹ̀ ń ṣe?
Mi ìfẹ́ máa pa yẹn. Ẹ wò, mo ní life mi láti live. Ẹ live life yín. Ṣé wọ́n ọmọbìnrin wálé mo ní kó má fẹ́ ni? Ṣé wọ́n ọmọkùnrin wálé mo ní kó má fẹ́ ni? Ẹ jọ, kí ni problem yín? Tí kì í tẹ́ bá ní èrò kẹrò kó mi ràn yín, kí ló fà gbó òṣì yẹn? Wọ́n fẹ́ máa rọjọ́ mi kiri, àròkà ló máa pa ẹ́. Ó ti yẹ sí.
Mọ́mì.
Ẹ wo, baby mi, how are you? My baby.
Ah.
I love you so much. Love me.
Sọmọ pé mo máa ń tọ́ fún ọ torí tó bá fẹ́ pè ní ìrò pé ọ̀rọ̀ tí mò ń tọ́ ti dára tọ́jà bá ti dé mo ràn wọ́n wọ́n mọ̀ wọ́n ti lọ sí báyìí.
Ọ̀gá, èèyàn tọ́gà jẹ́ náà nìyẹn tí òbí àmì mọ́ ni.
Ìwọ náà mọ̀.
Ṣé gbogbo bí Bọ́ọ̀gá ṣe wà nínú ṣọ́ọ̀bù, gbogbo bó ṣe ń mí kọ́, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, bó ṣe ń sa ẹ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀.
Ìgbà kan jẹ́. Ọ̀gá wa ó ní àtẹ́wọ́. Ọjọ́ kan wọ́n rán mi lóúnjẹ, bí wọ́n ti sọ pé àwọn jẹun kùn báyìí, wọ́n wá ní kí n wá jẹun. Ọlọ́run mọ̀jẹ̀ ń dáná ọwọ́ tẹ̀ fi ń ṣe.
Ṣé o mọ̀ pé
Èmi ò jẹ́ tó ní ọ̀gá wa o.
Ayé yín ti rí bó ṣe fẹ́ rí.
Ẹ ká pọ̀.
Ẹ ti rojú ẹlẹ́jọ́ débi pé ayé yín ti bàjẹ́. Gbogbo ẹjọ́ tẹ́ ń rò pátá mọ́ gbọ́ o. Ògiri létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ o. Lẹ́nu yín, lẹ́nu yín, ẹ ń gọ́sìpù ọ̀gá yín. Ṣé mọ́tà yín? Ọ̀gá dáa, ọ̀gá ọ̀dà. Tọmọ lẹ́yìn rẹ̀ tí bá ti ń bọ́, tó bá ti ń ṣèbàjẹ́ rẹ̀ lẹ́yìn ẹ ní tọ́gà bẹ́ẹ̀ o. Ẹ lọ kọ́lẹ̀.
Ọ̀gá, ọ̀gá.
Ayé yín bàjẹ́ débi pé mo gbẹ́rù dání, ẹ lè gbà lọ́ọ̀ mi.
Ìwọ náà ẹ mọ̀.
Ẹ lè gbẹ́rù lọ́wọ́, gbẹ́rù lọ́wọ́.
Ọ̀gá, ẹ má tẹ̀ wò.
Wọ́n fẹ́ wá ní bá wá
Mo lè fún yín 14 nǹkan burúkú ń pẹ lọ́wọ́ mi.
Ọ̀gá, ẹ má sùn mọ́.
Ayé ti bàjẹ́, ọmọ olè ń dájọ́.
Ọkọ ti ṣe o.
Wọ́n fẹ́ súnmọ́ o ṣe há.
Ẹ má sùn.
Jáde ta ọyẹ ojú mi.
Ọ̀gá, ẹ má tẹ bẹ́ẹ̀, ẹ má tẹ bẹ́ẹ̀, ara mi ẹ̀yà o. Wọ́n lẹ́yìn tí máa pín tí máa gbé pàtó fún yín báyìí, ẹ máa rìn kọ́ọ̀tún lẹ̀.
Wọ́n fẹ́ gbé gbàjú fọ́gà rẹ̀.
Ọ̀gá, ẹ má
Ọ gbé gbàjú fọ́gà rẹ̀.
Ọ̀gá, ara ń ro.
Ẹ̀rí olórí burúkú, 7 years ló fi kọ́sẹ́. Àwọn ọmọ tó bí lójú rẹ̀ tó jẹ́ bisikíìtì olóòbùkú, ó ti ṣe bẹ́ẹ̀ de 7 years fún wọn, ò sì mọ ẹni. Ẹ wá ẹ filẹ̀ filẹ̀, ẹ wá lọ ru TV mo níbi tí mo ti fẹ́ lọ.
Ọ̀gá, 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 mọ̀ ń tẹ́lẹ̀ lẹ̀, ọ̀gá ò mẹ́rẹ́ mọ́.
Fọ́gà blow ni.
Ẹ tó bá gbọ́ bí wọ́n jẹ́ ká kí.
Ó ò ní ṣe graduation.
Gàjẹ́ jẹ́ wá ní ọ̀gá ọmọ ọ̀rá èmi mélòó ló fi tù mí lọ.
You die here.
Ẹ kọ́kọ́ wá lọ gbé TV náà ká lọ ṣiṣẹ́.
Torí kí ni?
Torí kí ìrìn jẹgbẹ́ ni.
Ọ̀gá, kàńtà ń tọ́ ni pé tẹ́ ẹ ní mò ń wò pé láti ọjọ́ bẹ́ẹ̀ jẹ́ máa lọ́jọ́ lọ́ máa jẹun ta pètè ìbáàdì bẹ́ẹ̀ jẹ́ wá lọ ọdún tó dé mínítì àwọn obìnrin tí wọ́n dé mi wọ́n tó 1, 2, 3, 4, 5, wọ́n tó 13 tí wọ́n sọ pé ọ̀gá nǹkan kí wọ́n bá òun ṣe home taping tí wọ́n sọ pé ẹ̀ ní pẹ́ dé pẹ́ tún lọ ṣe home taping tí kan ní.
Nígbà obìnrin jẹ́ ń lọ, ṣé kí n reject wọn?
Ẹ mọ́ ní kẹ́kì.
Mọ́mọ́ bí ẹ̀ ń bọ́rọ̀ lọ lẹ́yìn òyìn ń kọ́ o.
Kò sí nǹkan kan mọ́.
Ọ̀gá.
Kí náà ń tọ̀nù.
Ọ̀gá, èmi tiẹ̀ ń sọ fún pé ẹ lè tètè dé. Tẹ́ bá ti lọ ṣe home service báyẹn, ẹ máa mọ́jú ni. Mi bẹ́ẹ̀ ṣe dé sí mo wá wò pé ó yá ọ̀gá lè ní.
Bẹ́ẹ̀ni, ní dáǹtọ̀nù.
Ẹ wo lè nílàáká nílàáká rẹ bó ló ti fẹ́ mọ̀ṣẹ́. Ẹ rò bóyá máa dé lálẹ́ yìí. Sálẹ̀ la wà yí àbójúmọ́mọ́. Olùsì tí wọ́n flower set wá kọ́sẹ́. Ó dà kí fásán lọ wá débi. Àti tí onílàáká tí ń wọ̀ yọ bàbá bàtàn tí ń yá gbó. Olùsì olóhùn ẹ̀kọ́. Èmi ló ẹ ṣèkéṣèké ẹ̀mí tọ̀pù.
Ọ̀gá.
Tí bá ti fẹ́ dùn ọmọ gàwọ́ sí mi.
Ọ̀gá, ẹ má wà o.
Sùrájù kò ní àwọ̀ rí. Àwọ̀ sì dùbí lákù.
Ọ̀gá.
Kí ló gbénu ẹ?
Kí ló gbẹ́nu ẹ̀?
Ọ̀gá, ẹ má
Àfi bí tí Sùràjù bá tó bá dùn àwọn.
Ọ̀gá.
Àfi tí Sùràjù bá lu pinákù. Gbẹ́mílẹ́sẹ̀.
Ọ̀gá, mọ̀mọ́ tí màá jọ o.
Gbẹ́mílẹ́sẹ̀.
Màá fún yín tani kú o.
Tọ́ọ̀bà tó wá nà mí Tọ́ọ̀bà ti nà mí pa.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yọ́ ọ̀nà tẹ́ ẹ kọ́ tí mi ó ti ń sọ tí jìnnà tù mí.
Baby mi, baby mi. Ah, my baby, mo ti miss ẹ, Ọlọ́run. Ah, tó bá mọ̀ nǹkan tí mo ṣe é lẹ̀ fún ẹ, o fẹ́ mọ̀? Mo ti fẹ́ ṣe rice àti ẹ̀fọ́ rírò. Mo wá fi ìgbín àti panla sí àti àwọn assorted meat lóríṣiríṣi. Ọlọ́run rò pé mo ṣeré. Ó wọ́n pé ó máa like ẹ̀, Ọlọ́run. Mo wá bẹ́ẹ̀ get àwọn drinks ẹ̀ tó máa ń mu yẹn lọ́pọ̀, tó bá mu tán, action ẹ̀ tó máa ń pọ̀ sí ni. Torí mo fẹ́ kó dé báyìí kó wá ṣe action pẹ̀lú mi ni. Ọlọ́run. Ẹ́ wàá ṣe kí ni? Ọlọ́run. Mo mi ò ní lérí pẹ̀lú ẹ, jẹ́ ká bọ́ sórí pápá náà kó tó mọ̀ pé ẹ́ wàá mọ̀ pé eré wà lẹ́sẹ̀ mi, Ọlọ́run. Ṣé mi àti ẹ̀ a ní ìwọ ṣáà máa bọ̀ gẹ́gẹ́ dókè. Ọlọ́run má pẹ́ o. Ok, mo fẹ́ kó bá dé báyìí, mo jẹ́ ẹ ṣe ń gbóná ni mo ṣe fẹ́ kó jẹ́. Tó bá wá jẹ́ tán, kó wá fi drinks tútù lé ẹ, kó wá bẹ̀rẹ̀ action yẹn pẹ̀lú mi. Okay, my dear, I'm waiting.
Hello, bọ̀dá mi. Ṣé tí nǹkan tí mo sọ fún yín pa ọ̀rọ̀ mọ́mì?
Ìgbà ogan ni mẹ́yìn wá bẹ̀rẹ̀ gbó pálapàla ẹ̀ báyìí?
Ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu gan because gbogbo ìwà fún mi ò wù láti kékeré títí dáàdì fi kú ọ̀hún wùwà báyìí wá sí dáàdì tí wàá kú lọ́wọ́ ṣerú nǹkan báyìí, kò yé mi mọ́ o.
Ok, bàtà ti bá wọ́n mi sọ tí wọ́n gbọ́, jẹ́ kí n lọ meet bọ̀bọ́ yẹn, èmi àti ẹ̀wọ̀n náà ká jọ sọ̀rọ̀.
Ẹ wò ó, better o, ó better, ẹ̀ka ètè wá ọ̀bọ yẹn lọ o.
Alright. Nǹkan tá a máa ṣe ni ẹ o.
Kẹ má lọ kàbùkù oní kólóńgbó. Ọkọ̀ ya yín ni.
Wọ́n máa wọ̀ ṣáà.
Kò tiẹ̀ ní sọ̀pọ̀ rárá, kò ní sọ̀pọ̀ àtọ́.
Olórí burúkú ẹ̀ ni.
Bóòni sọ wà pa bóòni ìwọ kọ́ mò ń kí àlọ́ bàjẹ́ ọgọ́.
Kí ló ṣe ẹ̀? Ṣáyẹ̀ fẹ́ bàjẹ́ ni? Kí ló ṣe? O fẹ́ fegun bẹran jẹ́ ni? O fẹ́ ṣàbúrò léṣe fún mi.
Ṣé nípa tí mo sọ fún yín?
Ah, ta lélẹ̀ náà?
Táǹkò ni.
Ta lélẹ̀? Ìwọ náà ti ń tẹ̀ láwọn bọ́ìsì olóbùkún gan ní ṣòkòtò tínrín-tínrín. Wọ́n kàn fọ́ lóyún tí wọ́n sá lọ ni. Eléyìí tó tẹnu bòrò gbóná tí gbogbo ètò ẹ̀ ti bọ́ ọmọ lágbárí orí ẹ̀ dàrú.
Gbogbo èèyàn ló máa rà kò ní life bí wọ́n ṣe ní life tó ń tẹ̀lé arúgbó kiri, ó ń tẹ̀lé ẹgbẹ́ ẹgbẹ́ tó bí yàrá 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 yà ẹ̀, ó ń tẹ̀lé kiri.
Hello. Sórí ọkọ̀ yéèyàn bàbá èèyàn lọ́jẹ́ bàbá mọ̀tẹ́sí ọ.
Bínú tiẹ̀.
Ta lélẹ̀ tó ń tẹ̀lé káàkiri? O ti tẹ̀lé ọkùnrin. Yóò fọ́ lóyún tí ọ̀sà lọ, eléyìí tí ò ní láìpẹ́. Yóò fọ́ lóyún tí ọ̀sà lọ.
Mo ń bẹ́ sọ.
Ta ni ọ́? Ta ni báwo ló lè jẹ́ sí ọ?
Hello. O lójú tì. Ẹ sórí wa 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 ọmọ ṣẹlẹ̀. Hello alaye. Hello alaye.
Ṣé bàtà àbúrò ní?
Ẹ ìbejì ni wá.
Ah, ó tiẹ̀ dá báwọn. Ẹ̀yin ọmọ àsọmù mi. Ẹ̀yin lẹ pàdé mi lọ́nà ẹ̀ ń bá mi sọ̀rọ̀ báyìí lẹ́ẹ̀ lè tẹ́lẹ̀
Alaye pé jẹ́ kí n sọ nǹkan fún ẹ. I'm not here to fight you. Wàá fún ẹ ní wọ́n nìyẹn. Jẹ́ kí lè jẹ́ first and the last time tí màá rí ẹ pẹ̀lú mọ́ sí mi.
Sórí ẹ pé sá. Sórí ẹ pé sá. Mo ti mọ bí ọ̀n bọ́rọ̀ lọ. Ọ̀fẹ́ yèmí àti ìyá rẹ̀ àbí. Sórí tọ́lọ́ bá ti sọ pé ẹnìkan nínú lè yà wọ́n wọn mọ̀ bá wánu. Sórí orí ibú ẹnìkan oríire ní fẹ́ lòmí. Ẹkún ẹnìkan ẹ̀rín ní fẹ́ lòmí. Olóṣù ẹnìkan àsọmú ní fẹ́ lòmí. Sórí yàrá àkọọ́lẹ̀ ẹnìkan ẹ̀yìn ẹ̀gbá ẹlòmíì ni. Báyìí kọ̀ ya yín lẹ́bàá mọ̀ gbà ni. Ó ti yọ báwọn mọ̀ gbà ya yín ni.
Ayé fẹ́ bàjẹ́. Ojú ayé fẹ́ bàjẹ́ ni. Mo sọ̀rọ̀, ayé fẹ́ bàjẹ́ ni. Ẹ mo ń kìlọ̀ fún ẹ pé mi ìfẹ́ kan báyìí, mi ìfẹ́ bẹ́ẹ̀ jà, ó dẹ̀ wà orí burúkú yẹn fún mi náà.
Sẹ́rí sẹ́rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ fún yín. Sẹ́rí ipò tọ́lọ́run dá mi sínú ìyá yín, ẹ̀yìn àti àjọṣepọ̀ tó wà láàrin mi àti ìyá yín, ó yẹ kẹ́ ẹ mọ yìn mí ní bí ẹ ṣe pàdé mi ọ̀rẹ́ kẹ́ fún mi lówó. Nọ́mà nọ́mà bọ́dísì ìyá yín ti gan, èmi ni mò ń gírísì ẹ̀ tó ti yẹ yín báwọn. Ìyá yín, èmi ni mò ń gba pátá ń di ẹ̀, bọ́dísì ẹ̀ ti gan, èmi ni mò ń pọ̀ long life and prosperity sí ìyá yín la. Bẹ́ẹ̀ ṣe ní mi, ó yẹ kẹ́ ẹ mọ ẹ mọ re. You people should learn how to say thank you. Ah, fi mi lẹ̀, kó fẹ́ fi mi béèrè ọ̀rọ̀. Kò sí nǹkan tó kọ pẹ̀lú àwọn ẹbí mi.
Ilé ò lè níyà.
Ṣé kí wọ́n bá ṣe ilé fún ọ̀sẹ̀ bá lè fẹ́ fi.
Ọmọ ẹ̀ mọ̀ fẹ́ máa sunkún wọn ni. Mo ti feel pain ẹ̀gbọ́n rẹ̀ yìí tó ti yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sì fáwọn láàárọ̀ ìgànnì pé 12 years ni màá ló fún ìyá yìí ẹ̀yìn tí màá fi mọ̀ pátá ní ìyá yìí wọ́n lọ sí ìdí. Àmọ́ ẹkún tó sùn tí mò ń rí lójú ẹ̀, 6 years máa fi ìyá yín lẹ̀.
Ṣòrẹ́kùn tí mo sùn yìí kì í ṣe pé tó ṣe dùn mí o. Mò ń rí àásì fún ẹ pé nígbà tó bá ṣetán pẹ̀lú ẹ, omi tó ń jábọ́ ń bì, ẹ̀jẹ̀ ló máa jábọ́ lójú ẹ. Ó lójú tì gẹ́gẹ́ ọlọ́ ìyíwú ìyá yẹn tó bá lè wá lọ kú mọ́ ẹ lórí àbí ó lọ kú mọ́ ọ lábẹ́, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Mo fi pọ́n pàyà yín o.
Ẹ má ṣe rí mi fí o, kẹ má lọ kàbùkù oní kólóńgbó. Ọkọ̀ ya yín ni. Mo máa ń lu gángan
Ó dẹ̀ ṣúọ̀ ipá àwọn ọmọ yìí ló ṣe é báyìí.
Èrè kí ni mo fẹ́ jẹ́ nù kí n parọ́ mọ́ wọn? Àwọn tó kó wá fẹ́ mi, stepson ni wọ́n jẹ́ sí mi. Ṣé mo parọ́ mọ́ wọn ni?
Ó mi sọ pé ó parọ́ mọ́ wọn, kò yẹ pé bóyá mi ìgbà ẹ gbọ́, àmọ́ kí ló lè rí rọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ báyìí tán fi lè ṣerú báyìí fún ẹ?
N tiẹ̀ ní N ní interest lórí nǹkan rí lọ́bẹ̀. Èyí ọmọkùnrin o, kò sí bó ṣe fẹ́ ṣe.
Ṣé Bọ́lájí?
Kò lè rọrùn wọ̀ à eyín kò tó Bọ́lájí mọ́.
Ah, má ṣe pé fún ọmọ mi ni o, ìwọ mi ìfẹ́ gborúkọ bẹ́ẹ̀.
Ọmọ ìmọ̀ bóyá ó mì ní mi tẹ́lẹ̀ ní kò fẹ́ kí n pẹ́ láyé ni bí ṣe ń larí mi mọ́gi ní larí mi mọ́gbẹ́ tí màá fẹ́ sunkún fún ọmọ tí.
Ẹ̀rọ Bọ́lájí.
Ẹ ló mọ́ mi.
Ń gbọ́, kí ló ṣe fún baby mi?
Ta ni baby òran náà?
Àbọ̀lórí burúkú ni ẹni ò fẹ́ sọ pé ọmọ baby mi. Ẹ jọ, kí ló kàn yín pẹ̀lú gbèsè ayé mi? Mo bí yẹn wálé ayé yẹn wá, ẹ ṣe lé ayé tí yẹn pè mí lè jẹ́ kí n ṣe lé ayé mi.
Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé.
Ẹ bá yẹ mi àtọlólùfẹ́ mi náà, ṣé mi mo ní kí bàbá yín sọ kú ni? Ṣé mi mo pa bàbá yín ni? Ẹ bá nù wẹ́tọ̀ pé mi mo pa bàbá yín. Tí bàbá yín bá dẹ̀ ti kú yẹn, mi gbọ́dọ̀ ṣe lé ayé mi mọ́. Mo béèrè lọ́wọ́ yín. Bọ́lájí, lẹ́yìn yìí tó ṣe yìí, tó bá tún ṣe mí, máa dì sọ́nà ẹ lọ́mọ o.
Ah, mọ́mì, ẹ máa kọ̀ mí lọ́wọ́ fún bọ̀bọ̀ lórí burúkú yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ, máa dì sọ́nà ẹ, mo sọ ẹ lè nígbàdúrà ayé mi lọ́wọ́. Kí ló dé? Ẹ fẹ́ kí ronú kú ni? Àbẹ̀wò nìṣòro yín lọ? Lẹ́yìn ẹ̀lẹ́ Bọ́lájí, mo wọ́ọ̀nù ẹ, tí wọ́n bá tún ṣẹlẹ̀ tí ìbá dì sọ́nà ẹ̀kọ́ sọ pọ́ máa lè ní mí. Bẹ́ẹ̀ ni mo sọ. Kújè dáradára.
Ó ní fídíò kan tí mọ́mì bá mi sọ lórí fóònù. Wọ́n yà bọ̀ lórí burúkú yẹn nínú kó ti pè wọ́n kó tó lọ sọ́dọ̀ mọ́mì pé àná òun. Mọ́mì wọn bá mi sọ pé why ní gut wo mo ní effort wo mo ní láti lọ nà bíbí àwọn. Pé tí n bá tún try, àwọn máa kọ̀ mí lọ́mọ.
Ẹ́.
Wọ́n náà máa kọ̀ mí lọ́mọ fún lórí burúkú yẹn.
Ọlọ́mọ akọ̀yí lọ́mọ.
Ah.
Ṣe tí nìkan tí mo sọ, ẹ ti gé mi ò parọ́. Gbogbo nǹkan tójú mi máa ń lé kí tó sọ hébẹ̀ wọ́n ti hàn mi, kí tó sọ bí wọ́n ti ní mi ò kí gbẹ́nu sàn nígbà kìnìkan kìnìkan kìnìkan. Ṣe ti rí báyìí sìn?
So kò sí wàhálà tí bọ́bọ́ ìbá náà ò ní gbà lábọ̀, èmi náà ní wọ́n kún fún un bó ṣe wà yẹn. Ṣèbí tó ní pé ó sì ọ̀tún tó bá ṣe ná yẹn nínú yẹn ò tó bí ẹ kó ráyè fẹsẹ̀ lọ síbi tó lọ, bí ó dẹ̀ pọ́n lórí fóònù bí tó máa nà bí ẹ̀mẹ́ta tó ti kán lápá àbí má lọ arrest ẹ̀.
Àbí ṣé ọ̀rọ̀ yìí, ṣé ẹ ṣe òpó ọ̀rọ̀ yìí ṣojú lásán lọ̀rọ̀ yìí báyìí? Mọ̀mísí mi tèmi ò ṣe báyìí, ṣojú lásán lọ̀rọ̀ yìí báyìí.
Irú wọn òṣìwò nìyẹn?
Baby, good kọ́lẹ̀ kò fi end ọ̀rọ̀ yìí.
Kọ́ ni kí n fi.
Bá dé ni.
Ọmọ wo?
Ọjọ́ burúkú lè nu jẹ́ fún mi, èṣù gbé mi mú.
Ẹ mọ tó pé ọṣẹ àgbẹ̀ tó ń sọ pé màá dì sóònù ẹ lọ́mọ.
Baby, di sóònù ọmọ yìí. Àwọn ọmọ yìí, ìmọ̀ ní ti yín. Sí lójú yín, ìyá yín ti dàgbà mọ́ lábẹ́ ni. Ìyá yín tí ò lọ sátẹ̀ fi ọjà ta. Kí ni ìtumọ̀ ẹsẹ̀ fẹ́ kọ́kọ́ ọmọ rìn ìyá yín létà ni?
Àsọjù ẹ pọ̀.
Asọ́jú ní kíni?
Àsọjù ẹ pọ̀. Máa rọra pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, máa ṣọ́ ẹnu ẹ.
Sẹ́mi àtàwọn ọmọ ìdájọ́ ṣe kọ́mpútì sọ̀rọ̀ ni. Kábàjẹ́ ni kájọ rojọ́ tó ní lọ́gbà.
Owó ìwọ náà ń fẹ́ yàwó, bá dẹ̀ ń fẹ́ yàwó, wọn náà wàá fi tí wọ́n ṣe lẹ́gbẹ̀ẹ́ kan.
Alọ́mọkùnrin oṣù bèlèkè ni. Ìmọ̀ reason kò fẹ́ kí n gbáyé mọ́sẹ̀. Téèyàn bá ti gba ẹgbẹ́ ọmọ mi, ẹ bá mi lù ú. Tó ń tọ̀ bá ti lè fàtìmọ́nú lu ọmọ ọlọ́mọ. Irú ẹ̀ tó bá fẹ́ bọ́mọ tiẹ̀ yọ pa ni. Ọmọ tí ń fàtìmọ́nú gbé kúkú lé mi lójú. Ń fàtìmọ́nú gbé kúkú lé mi lábò
Kí ló dé? Ó fẹ́ pa ẹ́ ni.
Kọfẹ́ ń kíjé ni. Bọ́lájí, ìfẹ́ mọ bí kíbi tó wà. Mo gégùn fún ọ lónìí.
Má ṣe yẹn
Ọkọ ìyá rẹ Bọ́lájí. Mo fẹ́ gégùn fún ọ Bọ́lájí, bí kíbi tó bá wà kọ́ ọmọ gbọ́.
Kí ló tó ṣe báyìí? Tó bá máa gbọ́mọ mi ṣépè ni.
Baby, fún mi lẹ́yọ̀ kan. Mo fẹ́ gégùn fún ọmọ rẹ àkọ́bí rẹ.
Àní má gégùn fún sẹ́ẹ̀.
Nítorí pé mo mọ ibi tó gbà wáyé, ibẹ̀ èmi náà ti ń wọ bẹ̀ mo ti ń jáde. Bọ́lájí, ibikíbi tó bá wà.
Ẹ Ọgbọ́n kí ló ṣe náà?
Bọ́lájí. Gbogbo ibi tó gbà yìí náà.
Ẹ àní má pọ̀ ṣe fún ọmọ, máa wẹ̀ fún máa ṣẹ́pẹ̀ fún ọmọ mi.
Àrùn kì lọ́mọ ẹ̀ ṣe fún mi. Ó gbé mi. Sọmọ tó fọ́ ni, sọmọ tó fọ́ ni. Mo sáré lọ báyìí, mo rò pé mo ti bọ́ ni. Mo wá lọ ra àgbàdo. Ìgbé ọ̀kẹ́ ẹ̀ ti sáré kó ayé ti sú yẹn. Wọ́n lọ ra àgbàdo. Bọ́lájí sì kà mọ́lẹ̀ alágbàdo. Òdì ó pé kó tiẹ̀ fi mí lẹ̀ pé tálákà tiẹ̀ ni ẹni mọ̀ bá ta. Bọ́lájí sì sòrúgudu. Sòrúgudu kò tó. Bọ́lájí sì sòrúgudu, ó sì tó mi sínú gọ́tà. Ṣé kí n mọ rántí tó ti ṣẹlẹ̀ kí n mọ sọ fún mi?
Má bínú. Ó dá, má bínú. Ó dà wó pé mi ni mo ṣẹ̀ ẹ́. Gbà pé mo ṣe mistake tí mo mọ̀ ẹ́.
Kò sẹ́ni tó fẹ́ bá mi sọ, ara ìyá yín ní ti yòrò ń tẹ̀sí fún mi. Òní máa fọ̀yà yín pa.
Èwo ló ń sọ lẹ́nu, èwo ló wàá fọ́ mi pa?
Ìṣeré.
Ṣé kò fọ́ mi pa yẹn ló máa tẹ́ ẹ lọ́rùn ni?
Ah, n táwọn ọmọ yìí ṣe fún mi sọ.
Lórí tí ọba nífẹ̀ẹ́ sí èèyàn ń ṣe gẹ́gẹ́ ni, ó ti yẹ ẹ́ sìn.
Aṣọ tẹ́yìn ò bá nífẹ̀ẹ́ sílẹ̀ yàn ń lò ń lòkulò ló ń ya ń yàkúyà. Má yà mí yàkúyà, mi ṣe ṣíkìn.
Ó ti dá sófin látòní lọ. Àmọ́ wọn bí ìgbà tí sẹ́yìn bá kù sọ́ọ̀dì pàpà gbogbo bí tó lù ú lára rẹ̀ máa rọ̀ páìpù sí. Bó bá jẹ́ ihò mo máa rọ̀ páìpù sí. Inú etí rẹ̀ máa rọ̀ páìpù sí.
Èmi gan mọ̀ tí màá ṣe fún ẹ tó sọ pé àwọn alásọjáàmù ni ẹ.
Ẹnu rẹ̀ máa rọ̀ páìpù sí.
O ti yẹ ń sìn tẹ́lẹ̀ oúnjẹ ó tọ̀ èmi á ṣe fún ẹ.
Ẹ máa gbé ẹ di cloud nine.
Èmi cloud ni máa gbé ẹ lọ. Wàá dé cloud.
Bá mi wú ẹsẹ̀ kí n lè rí bí ẹsẹ̀ dúró kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látẹ̀yìn. Orí dúró ni màá ti ṣe pàpàpàpàpà.
Lẹ́yìn kò jẹun bó ṣe wà kí n tẹ̀bà fún ẹ kó jẹun.
Orúkọ Bọ́lájí ni màmá dá tó bá ti ń pariwo tó bá ti ha bí màá ní Bọ́lájí ha bí màá ní ya Bọ́lájí ya orúkọ ọmọ ìmọ̀ pé ká màá mi sọ pé tí ẹ já.
Mo máa ń lu gángan lórí àmà piano fún lára iṣẹ́ wa ni akọ́mọṣẹ́ ni.
Ọ̀gá ibẹ̀ kọ́ ló yẹ ká ẹ tún ibi ló yẹ ká ẹ tún ẹ pín pín.
Ibi lọ́yẹ̀ ń tú ibi yín Tóyìn tí ọ̀sán yóò skul ń bẹ́ẹ̀ ní kí nǹkan kí screwdriver bọ̀ nǹkan máa yí kí wọ́n máa yí bí sí àárín ayé nǹkan sábàjẹ́ wasted ní ọ̀yá rẹ̀ ò sì lè bímọ mi ká pè ṣàdúrà fún wọn pé kọ́lọ́hún sọmọ mi fún wa ṣe mọ́tàn waste ní ọ́ pé táìtù gídá wasted effort kọ́lọ́dà kọ́ ṣàánú èèyàn ni ṣé bó ti mọ̀ bá a lọ rẹ̀ látọ̀dún tí mo ti ń kọ́ ọ níṣẹ́ ọmọ ẹni tí orí ẹ̀ kàn kú àfi kó jí owó ojú owó ìyá rẹ̀ ń dé kó fi ra pọ̀ fún ọwọ́ àfọwọ́rọ́ náà tó ní wọn náà lo lip balm ayé ẹ̀ kàn sáà di bó ti fẹ́ rí.
Ọ̀gá yín tí mo tọ́ ni pé kẹ̀ tí pọn ojú rẹ̀ kẹ̀ tí bọ̀ kẹ̀ tún.
Wasted kò mọ nǹkan kan.
Ọ̀gá, ibi tó ní kẹ́ gbé sí yẹn kò í ṣe ibi tó yẹ kẹ́ gbé sí ni.
Lẹ́nu dídìrín sàn kọ́ sáà dán lẹ́nu kọ́sẹ́ ba tiẹ̀ jẹ́ tó bá sọ̀rọ̀ díẹ̀ báyìí wọ́n lọ́tùnba ló ń jẹ́ àwọn tó ń pè lọ́tùnba náà ń ba tiẹ̀ jẹ́ olórí bí apọ̀ ẹ̀tọ́.
Ọ̀gá ìbílẹ̀ ní sọ fún jọ́ọ̀kì ní ẹ̀rọ ìmọ̀ pé nígbà tó débi tó pé ẹ̀ lọ́tọ̀ àwọn ní ìwọ̀n tẹ̀ oní òun tì rìn.
Ìwọ tó jọ́tùnba náà ayé tiwọn náà dà pálapàla ìlú àpàlà. Mi bá jẹ́ pé bóun rẹ̀ ṣe rí nu ebi sẹ́ tí ń gbélé ọ lórí ìwọ náà lọ tẹ̀sán wọn lọ múṣẹ́ sójà tí fi wọn lọ fi ṣe tírénì àwọn gbàǹkùkù lọ́rùn ọwọ́ ẹ̀kọ́ àti gbá lóhun rẹ̀ ò ti là pẹ́pẹ́pẹ́pẹ́ mọ́ ọmọ ṣẹ́ ń gbóhùn ẹ̀ là gan kí lọ́mọ ohun tó lọ́mọ lẹ́nu ó tún lẹ́nu ti kiri. Ẹ má fọwọ́ kan sẹ́ tí mo fi lẹ̀ o anybody gbọ́dọ̀ fọwọ́ kan sẹ́ tí mo fi lẹ̀ mọ́ ń lọ sún service ó ti eyín bá.
Ọ̀gá jẹ́ ní bẹ́ẹ̀ ni wọ́n wà ibi tẹ́ ẹ lọ tẹ́ ẹ ní ìtẹ́ ń tún lọ yìí ẹ pè ní ìpín nínú mi o tẹ́ ẹ bá ti wá lọ bẹ̀ tí ìbá ti wá ṣe kí tí mo tún tí mo ṣe gbogbo ẹ̀ tí mo ṣe yáwó tún àti kátálọ́ọ̀kì tí mo fi tí ìlà wọn tí ẹ bá ti jẹ́ ẹ pa mí kí n tó kẹ́ ẹ tó tẹ́.
Ewo làbúrò tó pa ọ́ òkú ayé ni ọ́ ọ̀ exist náà tẹ́lẹ̀ kẹrin má jẹ́lé o ti kú ayé tẹ́lẹ̀ kí n tó pa ọ́ bò.
Tó ti ń dọ́dọ̀ ọ̀gá ẹ bẹ́ mi kí ni.
Ẹ yà kúnlẹ̀ kúnlẹ̀.
Ọ̀gá ní kúnlẹ̀ lọ́lẹ̀ lọ́lẹ̀ lọ́lẹ̀.
Ẹ abánilọ́lẹ̀ ọba ìwọ náà kúnlẹ̀.
Ọ̀gá.
Ẹ jìnnà síra yín. Ẹ kúnlẹ̀ jọ ẹ túká lè rọ ti fa sìgá gbogbo ọpọlọ ti dógbè. Adé swimming pool wọn tó ní kí wọ́n fẹ́ fún wa mú. Àjílò rọ kùtùkùtù ẹ̀ ní fún mi lọ́kàn balẹ̀ ọkàn yóò ní balẹ̀. Una mind no go touch ground. Mo lọ so service tẹ́nibọ̀dì bá dé kán pè yín ká fẹ́ fún yín lówó ẹni mo ní kẹ́ wà lórí ìkúnlẹ̀. Máa sọ fáwọn ìyá táwọn àbẹ̀ wọn.
Ẹ kẹ́kẹ́ rẹ̀.
Àbújá ńlẹ̀ ńlẹ̀
Ọ̀gá, tẹ́ bá tiẹ̀ sí lọ bàbá kú bàbá kú ni màá jókòó síbi tẹ́ máa ń jókòó sí yẹn.
Tọ́ bá bí ìyá kankan rí nu yín.
Ẹ̀yin ọ̀gbẹ́ mi lọ̀gá ní.
Ẹ̀yin Ẹ̀sùn ẹ kọ́ ọ̀rọ̀ ajé mo fẹ́ jáde lọ ṣiṣẹ́ ìjọba bá ń wọ ẹni ọba ti dìde lórí ìkúnlẹ̀ kọ́ mọ́ dìde gbàmì lọ lè yẹ ni.
Ọ̀gá.
Hello baby.
My love.
Èmi ti miss ẹ o, ìgbà wo ló ń bọ̀ nílé?
Same here, I'm gonna miss you now, always.
Why? Ṣé ò ní wálé ni mo ni?
Ilẹ̀ ọ̀la lágbára Ọlọ́run, ọ̀la máa wá.
Ọ̀la again?
No, ọ̀gá mi wà around, máa gba permit tó lù jẹ́. Ó cut fún mọ́ mi lẹ́nu ṣá. It's okay. Something okay. No problem.
Ah ah. O ò tún ní wá.
Pàápàá. Ah ah. Kí ló dé tó ń sound báyìí? Ṣaníjà ti tẹ́lẹ̀ ni. Ah ah. Kí ló dé náà? Wo, èmi kàn ní kí n sọ fún ẹ ní pé mo miss ẹ, mo dẹ̀ ní ìdẹ́ kó máa bọ̀ báyìí báyìí. Ah, why? Kí ló ṣẹlẹ̀? Ó dáa, má bínú. Ó dáa, fún nǹkan tó wá sọ yìí, mo máa bẹ sóúnjẹ gidi sílẹ̀. Kí ló fẹ́ jẹ?
Sí oúnjẹ tó jọjú.
Má worry, tèmi ní tiẹ̀ ní tòótọ́. Wàá jẹ gbogbo oúnjẹ ló máa jẹ, ṣó ti gbọ́? Àti wípé tó bá tún wá ṣe tán, máa fún ẹ lówó tó bá ń lọ.
Àtàkàtù
Ìyá máa bọ̀, ìyá máa bọ̀, máa bọ̀, má pẹ́ náà. Ah, jọrọ ẹ lójú.
Apá rédíónìkì lọ́mọ. Ẹ má ṣe rí mi fín o, kẹ má lọ kàbùkù oní kólóńbó.
Ó nu.
Ọkọ̀ ya yín.
Torí pé nígbà tí wọn náà tọ́jú mi, èmi náà tẹ̀ pa ni.
Mo máa ń lu gángan lórí àmà piano.
Sọ́sọ́ fún mi pé wọ́n gangan gbádùn rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ.
Ò parọ́, àmọ́ má bínú sí mi. Ah, èèyàn ò kí ń dàgbà nídìí nǹkan tí ó mọ̀ ọ́. Èmi ò mọ̀ kánípò ti já mi tán láti ilẹ̀ ni. Àà, kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ jù má ti ṣe é dáadáa jù báyìí lọ.
Ṣèbí wọ̀ gangan lára ṣùgbọ́n gbádùn mi báyìí.
Ah, tẹ́gàn nìyẹn.
Ọ̀dà, ṣé kí n wá dé gbogbo ẹ̀ ládé fún ọ? Iṣẹ́ ọ̀dọ̀ rẹ mo fẹ́ máa ṣe báyìí. Sórí rédíónìkì tí mò ń ṣe nǹkan bí kẹran mọ́ jẹ̀ ní ìwọ ló wù mí kí n máa tẹ̀ bàtì. Ẹ̀yin èló mọ̀ ń pàdé rédíónìkì.
Kò sí wàhálà, orí bèrè dé sí mi. Ah, agbára Ọlọ́run kà. Kí ló fẹ́? Kí ló fẹ́ tó rí? Ah, tó bá ń gbọ́.
I never thought I would make it to the top, but that's not fair. Torí mọ́mí wa olówó, torí daddy wa olówó, every time.
Ta ni ẹ?
Èmi ni. Ìlòdì sílẹ̀kùn látẹ̀kàn.
Bẹ́ẹ̀, ọkọ mi, mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀.
Come on, hurry up now.
Yes.
Kí ni ti Jésù sọ lórí àgbélébùú?
Ó parí.
Ti parí.
Baby, mo ti ń bọ̀. Pẹ̀lẹ́. Ó sọ fún mi pé ó dẹ̀ máa délé ní, èmi tẹ̀ rò bóyá ọ̀la ló máa.
Dé àbí? Lọ́wọ́ sọ pé miss mi ni mo láti bẹ ọ̀gá mi pé I have to go. Àwọn fún mi ní permit láti lọ.
Oh, thank you.
Because of you.
Oh, thank you, darling. Ṣe já lọ sí living room ká lọ jẹ́ kí n sáré lọ kọ́kọ́ lọ ṣoúnjẹ fún ẹ.
No, you can shower ni.
Eh?
I have to shower.
Máa bọ̀.
That's okay. Ọ̀rọ̀ tọ́ yìí.
Tọ́ ẹ, o gbọ́.
Pín pín.
Pín pín.
Constantly.
Ẹ tọ́ ẹ.
Pẹ̀lú siren, a bá lọ sí war.
Tọ́ ẹ.
Siren tọ́ yìí. So this is what you are doing, tí ma sílẹ̀.
Ṣé mi?
Grandma mi ni.
Mo máa ra tọ́ ẹ.
It's a pity pé sójà lè nà ìyàwó ẹ̀.
Mo máa ń tẹ̀.
I would have dealt with you seriously.
Mo máa dún pínpín.
A máa dún pínpín.
Sójà ni.
First brigade.
Sójà ni. Àbáyé mi fẹ́ bàjẹ́.
Sópẹ́.
Ìyàwó sójà. Kí mo wá débẹ̀.
Okay.
Kò wọ lọ. Mo lè ti ráyè mọ kí n tó wókè àtìlẹ̀. Má jẹ́ wẹ́lẹ̀.
So we go dey inside bush, dey risk our life for you bloody civilian. Now you inside my house! They, my soldiers were. No problem.
Ẹ sà,
Yeah.
Normal normal, mo mọ̀ kí ikú ti pa mí, àmọ́ nǹkan fún mi láyè kí n pe àwọn family mi, gbogbo ibi tí mo ní nǹkan sí tí mo mọ̀, kí n tètè wéèlì rẹ̀ fún wọn kí n tó kẹ́rù kó tán.
It's too late. They don't give soldier an order.
Fọjọ́!
Before I call this thing away.
Fọjọ́!
Well done.
Ẹ mo ní tí kò ẹ wò bá mi, bá mi wò bí ẹ wò bí I don die.
I go give press up.
Bá mi, bá mi, bá mi. Yeah, yeah. Bá mi, bá mi, ẹ bá mi, ẹ bí bá mi, ẹ̀yin lẹ bí mi, ẹ̀yin lọ́mọ àlè tẹ́ bí síta. Yeah, yeah. Ikú dé. Yeah.
Ó sì máa end up life ẹ̀ sí sábò tó jọ àwọn tó máa ń lọ gbé sára fún aláìlójútì. O tún wà ní position tó wà yìí, o tún wà authoritative, o tún fọwọ́ sẹ́nu kí lọ bẹ́ sóúnjẹ nìyẹn o, dídìrín tó fẹ́ òpònú. Ah, orí ẹ̀ ò mà pé o, orí ayé ẹ̀, ọkọ òṣì, ọkọ rádaràda, ọkọ àdánù. Èmi á máa sunkún, ọkọ mi jẹ́ fọwọ́ kàn mí. Ó ti dẹ̀ ń wo òun lọ tún rédíò ṣe fọ́kú o, òun lọ ṣe gbé, òun lọ ṣàwó o. Àṣé ó níbi tó máa ń da gbogbo orí burúkú sí kó tó di pé wálé, tó bá ti wá wálé àwa rẹ̀ aláìlójútì, mo fọwọ́ sẹ́nu. Ebi ń pa ẹ́ nìyẹn o. Dìdìrín tí ò lórí ọkọ kó ló bẹ́ sóúnjẹ wá kó tún jẹ́ òpònú òṣì. Wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Bọ́lọ́n bá ní pé kó bọ́ nínú ilé, mo mọ̀ pé ní ilé ayé ẹ̀ ò tún ní dánwò mọ́. Tó bá jẹ́ pé báyìí náà ló ṣe fẹ́ bá a lọ, a jẹ́ pé tó bá ti dọ́run báyìí ni wàá ṣe wàá mú tán, wàá máa fọwọ́ sẹ́nu lẹ́bàá ògì, ọmọ ṣe ìyàwó mi dẹ̀ sọ fún mi o, ìyàwó mi dẹ̀ sọ fún mi, wàá máa regret life ẹ̀. Torí bó tiẹ̀ ṣe wà ẹ́ gan-an, ó lè yè. Reason tó fi lè yé ni pé bí ẹ̀dá bá kọ 40 years, pé 40 years ló fẹ́ lò nílé ayé, bí sójà bá fi lè nà, mo sure pé 25 years náà máa nà kúrò lára ẹ̀. Ìyẹn gan tó bá jẹ́ pé ìyẹn gan immune system ẹ̀ strong dáadáa. Olóṣì burúkú. Màmá sunkún, ọkọ mi jọ fún ọkọ mi, ọkọ mi jọ fún ọkọ mi. A máa yẹ fún mi lẹ́gbẹ̀ẹ́, la máa fún mi níkùn, ó ti fẹ́ shift ilé ọmọ. A máa gbá mi, a máa gbá mi létí, gbá mi nínú, máa yá ẹ lábàrá o. Tó bá jẹ́ pé ẹnu Solomon gan ló ti gbọ́ba Solomon, ṣé ojú ló ti ní kẹ́ ẹ máa ya obìnrin lábàrá? Kò níbi tó ti ní kẹ́ ẹ máa ya obìnrin lábàrá. Good news ó ní pé èmi máa fi ẹ́ lẹ̀, máa kó kúrò nínú ilé kó o lè kú sínú ìyà, torí pé Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún ẹ. Màmá sunkún, àmà ló ti rẹ̀ ni. Àṣà àwọn ìyá ń gbá láìfù ló lọ ń ṣe rádaràda fún àwọn ẹgbẹ́ girama ẹ̀. Ọlọ́run fẹ́ kọ́ ẹ̀ ṣá lórí májàdìyẹ, orí ẹ̀ ti ṣubí jẹ fún olóṣì burúkú. Ibi tó máa kú sí ló wà nínú ẹ̀ máa wọ ẹ̀, ebi ń pa ẹ̀.
Ogungi ogungi dọ́dọ̀ sójà o, àánú ṣe mí, àánú ìkúnlẹ̀
Kọ́ọ̀lù kí ló tó ń ṣe báyìí?
Olójú kòkòrò ọkùnrin tiẹ̀ ló ti ń da yó, ó ti ṣe tipẹ́ ìgbà tí sójà ò dá lára ọmọ ènìyàn. Iṣẹ́ mi ni, ọ̀nà mi ni, iṣẹ́ mi ni, ọ̀nà mi ni, orí fi rán mi ni, ọmọ ọlọ́pẹ́ jẹun.
Kọlù ẹ̀ náà. Desire. Apá ọmọ ìgbé kọ́ mi mọ́. Desire, ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀? Mo ní apá ògbé kọ́ mi, ó dẹ̀ bá mi pè é. Desire, èmi màá ló fi ya fọ́tò. Desire, ẹ má fi iná sùn sórí òrùlé tí bàbá máa rí apá, wàhálà mà ní, wàhálà mà ti wà. Mo rò pé òun ò fẹ́ níyà mọ́, torí mò ń bẹ́ sọ́ọ̀sì, ó dá mi lóhùn. Ẹ ọmọ pátápá kọ́nú ayé mi ni. Ẹ Desire, ọ̀dà, ẹ bá mi wá pa, ẹ bá mi wá o, ẹ bá mi wá o, ẹ mò ń pariwo o.
Olúwa, tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀.
Àmín. Àmín.
Olúwa, tú sílẹ̀.
Àmín Jésù.
Ó ní ohunkóhun tí a bá ti dè ní ayé, Olóò ti dè ní ọ̀run.
Gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí àì, Olúwa bá mi gbàkóso.
Àmín Jésù.
Olúwa gbàkóso, Olúwa gbàkóso, Olúwa gbàkóso. Gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí àìrí, gbogbo Olúwa dé, Olúwa fi ìdè dé, fi ìdè dé, fi ìdè dé, fi ìdè dé, fi ìdè dé.
Àmín Jésù.
Gbogbo ìdè ẹ máa já, ẹ máa já, ẹ máa já. Gbogbo ibikíbi tí wọ́n bá ti lè dé ìyá yìí, Olúwa bá mi tú sílẹ̀, bá mi tú sílẹ̀, bá mi tú sílẹ̀.
Àmín Jésù. Jésù.
Àà, ó ní ọmọ aláṣẹ ni mí, ó ní tí n bá ti béèrè, ó ní kí n gbà yí pé ó ti bọ̀. Bàbá aláàánú jùlọ, Olúwa bá gbọ́ àdúrà, gbọ́ àdúrà, gbọ́ àdúrà.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìjọba. Ah. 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 Pẹ̀lú wà lé. Pẹ̀lú wà lé. Ah. Ògbó. Ah. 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 Ògbó. Pẹ̀lú wà lé. Ah. Pẹ̀lú wà lé. Ah. Ah. Lómi. Ah. Pẹ̀lú wà lé. Ah. Pẹ̀lú wà lé. Ah.
Ọkọ mi Desire Bọ́lájí, ẹ ṣé, ẹ kú àdúró tì mí. Mo mọ̀ pé mo ṣe àṣìṣe tó pọ̀, àmọ́ mo fẹ́ kẹ́ forí jì mí. Bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ kò yé mi kó fún ara mi. Ẹ forgive me, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọkọ mi, ẹ dáríjì mí. Ẹ mọ̀ pé látìgbà tí mo ti bí yín tẹ́ fi dàgbà títí bàbá yìí fi jáde láyé, ẹ bá hùwà kọ̀tọ̀kọ̀tọ̀ báyìí lọ́wọ́ mi, àmọ́ bó ṣe rí kò yé mi. Ẹ má bínú sí mi fún Ọlọ́run.
Máa dúró, kò jù báyìí lọ. Mo lè má fi mọ́mí ah. Mọ́mí, ẹ má sọ.
I love you much.
We love you too, mommy.
Forgive me, please.
No, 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 ẹ má ké mọ́. Àwọn ọmọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe pé mọ̀ ń pa ẹ̀. Bí ṣáyẹ ká forget everything.
Mo dẹ̀ mọ̀ pé ibi tí olórí burúkú yẹn wà, apá àbíkí náà pè mo mọ̀ pé òun kò ní gbádùn, agbára náà òun kò ní gbádùn.
Kí ló tí wọn náà tún gègé padà sẹ́yìn? Má dárúkọ ọ̀bọ yẹn, mi fẹ́ gbọ́rọ̀ ẹ̀ létí mi mọ́, má dárúkọ ẹ̀ jọ filẹ̀. Ó náà níyà, àwọn ẹ̀ bímọ obìnrin ni wọ́n lóbìnrin lọ́wọ́.
Now you guys should stop.
Ó ti dọ́kọ̀ délé dálé mọ́. Ó kún kí ogun.